Jésù Kristi, Michael mímọ́ ọ̀gá ògo, ìjọ mímọ́ mẹ́wàájú rẹ̀, tẹ̀rù tẹ̀dùn ọkàn wa láti ṣàfẹ́rẹ́ ní mímọ́ ẹwà ògo ọ̀run, ìbùkún àti ìgbéga, má ṣe fi dùn wá. Máa bí sí, sí máa rẹ̀ sí, ìlérí rẹ̀ f'Ábúráhámù. Ìwòyí ọdún tuntun, ìwọ yóò fọmọ ṣeré. Ìlérí ìfòsẹ́ra, jọ̀múṣẹ́ fáwọn àgàn tí wọ́n wojú rẹ̀ bàbá, fọmọ bí Ísákì. Nínú òkùnkùn báyìí, Fáráò àtògùn rẹ̀, parun láì gbérí mọ́, fún ìsinmi ọkàn Israel. Nígbà tí ìrètí dópin, òkun di ògbé ilẹ̀. Nípa agbára ìyanu yìí sí wa dé lùyẹ. Ọgbọ́n ìmọ̀ òye rẹ̀ gẹ́gẹ́ bí ti Sólómọ́nì. Ìgbéga Dúró níwájú mi, kọ́ mi kí n lè ṣe ìfẹ́ rẹ. Iṣẹ́ tó yàn mí sí, fún mi lágbára rẹ, kí n lè ṣe yìí.
Hallelujah, hallelujah, hallelujah lórí mi o.
Jésù
dúró níwájú mi o. Kọ́ mi kí n lè ṣe ìfẹ́ rẹ. Ìfẹ́ tó rán mi sẹ́ láàrin ẹ̀dá gbogbo ti ọ̀run.
bíi
Hallelujah, hallelujah, hallelujah lórí mi o. Hey. Oh. Olùwòsàn ní Jésù mọ́, wá wọnú ayé mi sàn. Ẹni tọ́lọ́run fẹ́ ṣe mí gẹ́gẹ́ bí rẹ̀ o, nù mọ́lẹ̀ yóò. Hallelujah, hallelujah o, hallelujah lórí mi wá. Ọlọ́run, hallelujah, hallelujah lórí mi o.
Jésù dúró
níwájú mi o, kọ́ mi kí n lè ṣe ìfẹ́ rẹ o. Iṣẹ́ tó rán mi sí o, fún mi lágbára rẹ o, kí n lè ṣe yóò. Hallelujah o, hallelujah o, hallelujah lórí mi o.
Jésù
dúró níwájú mi o, kọ́ mi kí n lè ṣe ìfẹ́ rẹ o. Ìfẹ́ tọ́lọ́run fẹ́ láàrin ẹ̀dá gbogbo bíi ti ọ̀run.
Hallelujah,
Hallelujah, hallelujah, hallelujah, hallelujah lórí mi o. Olúwòsàn ni Jésù wá.
Olùwòsàn
ní Jésù mi o. Wá wọnú ayé mi sàn o. Ẹni tọ́lọ́run fẹ́ ṣe mí gẹ́gẹ́ bí rẹ̀ o. Nù mọ́lẹ̀ yóò. Hallelujah, hallelujah, hallelujah
lórí wa.
Ọkàn wa yọ̀ sí Olúwa, ìwo wa ni a sì gbé sókè sí Olúwa. Ẹnu wa sọ̀rọ̀ lórí àwọn ọ̀tá wa, nítorí tí àwa yọ̀ ní ìgbàlà rẹ̀. Kò sí ẹni tí ó mọ bí Olúwa, kò sí ẹni tó mọ́ bí Olúwa, kò sí ẹlòmíràn bó yẹ ní ìwọ, bẹ́ẹ̀ ni kò sí àpáta bí Ọlọ́run wa. Má ṣe halẹ̀ mọ́, má ṣe jẹ́ kí ìgbéraga kí ó ti ẹnu yín jáde, nítorí pé Ọlọ́run olùmọ̀ ni Olúwa, láti ọ̀dọ̀ rẹ̀ wá ni a ti ń wọn ìwà. Ọ̀run àwọn alágbára ti ṣẹ́, àwọn tí ó ṣe aláìlera ni a sì fi agbára dì ní àmùrè lónìí. Àwọn tí ó yó fún oúnjẹ ti fi ara wọn ṣe alágbàṣe. Àwọn tí ebi ń pa kò sì ṣe aláìní.
Tó bẹ́ẹ̀ tí àgàn fi bí ọmọ méje, ẹni tí ó bímọ púpọ̀ sì di aláìlágbára. Olúwa pa, ó sì sọ di ààyè. Ó mú sọ̀kalẹ̀ lọ sí ibojì, ó sì gbé sókè. Olúwa sọ di tálákà, ó sì sọ di ọlọ́rọ̀. Ó rẹ̀ sílẹ̀, ó sì gbé sókè. Ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá. Ó gbé alágbe sókè láti orí ààtàn wá, láti kó wọn jọ pẹ̀lú àwọn ọmọ aládé, láti mú wọn jogún ìtẹ́ ògo. Nítorí pé ọ̀wọ́n ayé ti Olúwa ni, ó sì ti gbé ayé ka orí wọn. Yóò pa ẹsẹ̀ àwọn ènìyàn mímọ́ rẹ̀ mọ́. Àwọn ènìyàn búburú ni yóò dákẹ́ lé òkùnkùn. Nípa agbára, kò sí ọkùnrin tí yóò borí. A ó fọ́ àwọn ọ̀tá Olúwa túútúú. Láti ọ̀run wá ni yóò sán àrá sí wọn. Olúwa yóò ṣe ìdájọ́ òpin ayé, yóò fi agbára fún ọba rẹ̀, yóò sì gbé ìwo ẹni àmì òróró rẹ̀ sókè. Olúwa yóò ṣe ìdájọ́ òpin ayé, yóò sì fi agbára fún ọba rẹ̀, yóò sì gbé ìwo ẹni àmì òróró rẹ̀ sókè. Olúwa yóò ṣe ìdájọ́ òpin ayé, yóò sì fi agbára fún ọba rẹ̀, yóò sì gbé ìwo ẹni àmì òróró rẹ̀ sókè. Àmín. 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 Ẹ̀yin yóò sì máa sin Olúwa Ọlọ́run yín. Nínú ọdún 2020, Ọlọ́run yóò sì bù sí oúnjẹ yín. Nínú ọdún 2020, Ọlọ́run yóò sì bù sí omi yín. Látòní lọ, fún gbogbo ènìyàn tó ń gbọ́ ohùn mi, pàápàá àwọn tó gbé omi èso lọ́wọ́ láti fi gbàdúrà lónìí, Ọlọ́run yóò sì mú gbogbo àrùn kúrò ní ilé rẹ, láàárín rẹ àti láàgọ́ ara rẹ. Mo gbàdúrà lórí ètò àdúrà òwúrọ̀ yìí, ní ilé rẹ, ní ilé mi, ní ayé rẹ, ní ayé mi, obìnrin kan kì yóò ṣẹ́nu, bẹ́ẹ̀ ni kì yóò yàgàn ní ilé rẹ. Obìnrin kan kì yóò ṣẹ́ nínú ilé rẹ. Obìnrin kan kì yóò ṣẹ́nu ní ilé mi. Bẹ́ẹ̀ ni obìnrin kan kì yóò yàgàn ní ilé rẹ. Obìnrin kan kì yóò yàgàn ní ilé mi. Iye ọjọ́ rẹ ni Ọlọ́run yóò fi kún. Iye ọjọ́ mi lọ́lọ́run yóò fi kún. Ọlọ́run yóò rán ẹrù síwájú rẹ. Ọlọ́run yóò sì dá gbogbo àwọn ènìyàn rú ọ̀dọ̀ ẹni tí ìwọ ó dé. Ọlọ́run yóò sì mú gbogbo àwọn ọ̀tá rẹ yí ẹ̀yìn wọn dà sí ọ. Ọlọ́run yóò sì rán agbọ́n síwájú rẹ tí yóò lé àwọn ènìyàn Ífì àti àwọn ará Kénáánì àti àwọn ènìyàn Hítì kúrò níwájú rẹ. Ọlọ́run kì yóò lé wọn jáde kúrò níwájú rẹ ní ọdún kan, kí ilẹ̀ náà kí ó má bàa di ijù, kí ẹranko ìgbẹ́ kí ó má bàa rẹ̀ sí ọ. Díẹ̀ díẹ̀ ni Ọlọ́run yóò máa lé wọn jáde kúrò nínú ayé rẹ, títí tí ìwọ yóò fi di púpọ̀ lọ́dún yìí 2020, tí ìwọ yóò sì tẹ ilẹ̀ náà dó. Ọlọ́run yóò sì fi òpinlẹ̀ rẹ lélẹ̀ láti òkun pupa wá títí yóò fi dé òkun àwọn ará Filistia, àti láti aṣálẹ̀ nì wá dé odò nì. Nítorí tí Ọlọ́run yóò fi àwọn olùgbé ilẹ̀ náà lé ọ lọ́wọ́, ìwọ yóò sì lé wọn jáde kúrò níwájú rẹ. Ọlọ́run yóò sì fi gbogbo àjèjì olùgbé ilẹ̀ náà lórí ilẹ̀ rẹ, yóò fi wọ́n lé ọ lọ́wọ́. Ìwọ yóò sì lé wọn jáde kúrò ní iwájú rẹ. Àní Ọlọ́run yóò fi àwọn ẹni àjèjì ilẹ̀ náà lé ọ lọ́wọ́.
Ìwọ yóò sì lé wọn jáde ní iwájú rẹ̀. Àmín. Ìbùkún ni fún gbogbo ẹni tí ó bẹ̀rù Olúwa, tí ó sì rìn ní ọ̀nà rẹ̀. Nítorí pé látòní lọ, ìwọ yóò jẹ iṣẹ́ ọwọ́ rẹ. Ìbùkún ni fún ọ, yóò sì dára fún ọ. Mo gbàdúrà lórí ohun mímọ́ ohun èso tó gbé lọ́wọ́ yẹn. Àṣẹ Ọlọ́run sí ayé rẹ rèé. Obìnrin rẹ yóò dàbí àjàrà rere eléso púpọ̀ ní àárín ilé rẹ. Gbogbo obìnrin tá a jọ ń gbàdúrà yìí láàárọ̀ yìí, ẹ ó dàbí àjàrà rere eléso púpọ̀ ní àárín ilé yín. Àwọn ọmọ rẹ yóò sì dàbí igi ólífì yí tábìlì rẹ ká. Hey! Kíyèsí pé bẹ́ẹ̀ náà ni a ó bùsí fún ọkùnrin náà àti obìnrin náà èyí tí ó bẹ̀rù Olúwa. Kí Olúwa kí ó sì bùsí fún ọ láti Síónì wá. Látòní lọ kí ìwọ kí ó sì máa rí ire Jerúsálẹ́mù ní ọjọ́ ayé rẹ gbogbo. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó sì máa rí ọmọdé ọmọ rẹ àti àlàáfíà lára Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó sì máa rí àti ọmọdé ọmọ rẹ àti àlàáfíà lára Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ni lẹ́yìn àdúrà yìí, orí ọ̀fẹ́ tí ìwọ yóò sì fi máa rí ọmọdé ọmọ rẹ àti àlàáfíà lára Ísírẹ́lì. A sọ orí ọ̀fẹ́ náà kalẹ̀ fún ọ ní orúkọ Bàbá. A sọ orí ọ̀fẹ́ náà kalẹ̀ fún ọ ní orúkọ Ọmọ. A sọ orí ọ̀fẹ́ náà kalẹ̀ fún ọ ní orúkọ Ẹ̀mí Mímọ́. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ògo, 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 ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ògo ni fún títóbi iṣẹ́ ìyanu rẹ̀ ní òkè ọ̀run. Gbogbo alààyè ọkàn tó wà lórí ètò yìí, bá mi ṣe ògo, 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 ògo fún Olúwa ní òkè ọ̀run. Mo gbàdúrà lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí ètò yìí láàárọ̀ yìí, ó yá, ó yá, ìṣẹ̀lẹ̀ ògo kó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ó yá, ó yá, ó yá, lọ rá àánú gbà, lọ rá àánú gbà, lọ rá àánú gbà, lọ rá àánú gbà. Ògo ní fún Olúwa ní òkè ọ̀run. Ojú wa tó rí ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ láyọ̀, òun náà ló tún rí òpin rẹ̀ láyọ̀ yìí. Mo gbàdúrà, ohun rere gbogbo tó o ti dáwọ́lé táyé nítorí ẹ̀ ń yọ ẹ́ lẹ́nu tán fẹ́ kó o parí ẹ̀ láyọ̀. Ọwọ́ agbára tó dá ọ sí dòní, agbára tó o nílò láti parí ẹ̀ dáadáa, the power to finish well. Ó yá, ó yá, ó yá, kó bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé rẹ láàárọ̀ yìí. Torí pé àwọn ẹlòmíì, problem wọn kọ́ ni pé wọn kì í rí nǹkan bẹ̀rẹ̀. Wọ́n máa ń rí nǹkan bẹ̀rẹ̀. As a matter of fact, wọ́n máa ń rí nǹkan ńlá bẹ̀rẹ̀. Ṣùgbọ́n kì í sábà sí agbára fún wọn láti parí ẹ̀. Ayé a máa ṣí wọn nídìí kíákíá ju bó ṣe yẹ lọ. Àṣẹ jáde sínú ayé rẹ̀, àti agbára àti orí ọ̀fẹ́ àti àánú láti parí ohun rere gbogbo tó o ti bẹ̀rẹ̀ dáadáa. A yọ̀ǹda rẹ̀ fún ọ lónìí. In the name of Jesus. A yọ̀ǹda rẹ̀ fún ọ lónìí. In the name of Jesus. Ohun rere gbogbo tó o bẹ̀rẹ̀ lọ́dún tó kọjá, ó yá, gba agbára láti parí ẹ̀. Ohun rere gbogbo tó o ti dáwọ́lé lọ́dún yìí, ó yá, gba agbára láti parí ẹ̀. Agbára ṣíni nídìí, agbára ṣíni nípò, agbára dánidúró lórí ọ̀rọ̀ ayé rẹ. Ó yá, ó yá, iná bẹ̀rẹ̀ sí ní jó wọn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá mi máa share program yìí dáadáa. Bá mi share ẹ̀ dáradára. Torí wípé topic onípele mẹ́rin tá a bẹ̀rẹ̀, odò mẹ́rin tó gbọ́dọ̀ ṣàn wọnú ayé rẹ. Lónìí la máa parí topic náà. We are discussing and praying about the fourth river this morning. We are going to be discussing and be praying about the fourth river.
So because of this, I want everyone to benefit from this inspired teaching. I need us to bring everyone before the presence of the Lord. So, my dear brethren in Christ, kindly help me to begin to share this live broadcast. Mo gbàdúrà lórúkọ Ọlọ́run alààyè. Ìwọ ọwọ́ tó ń bá mi share ètò yìí láì dáwọ́ dúró. Ìwọ ọwọ́ tó ń bá Jésù share ètò yìí repeatedly. Bí ayé fẹ́ bí ayé kọ̀, lọ́dún tó wà yìí, wọ́n máa share oore kàn ẹ́. Wọ́n máa share oore kàn ẹ́. Wọ́n máa share ayọ̀ kàn ẹ́. In the name of Jesus. Ọwọ́ tó ń bá mi share ètò yìí. Hey! Ọwọ́ tó ń bá mi share ètò yìí. Arábìnrin tó ń share ètò yìí. Arákùnrin tó ń share ètò yìí. Madam tó ń share ètò yìí yẹn. Daddy tó ń share ètò yìí. Àṣẹ tó jáde leléyìí o. Oh my God. Nínú ọdún yìí, àní látòní lọ, wọ́n máa share oore kàn ọ́. In the name of Jesus. Ẹ bá mi pín dáadáa. Bá mi gbé sórí watch party. Bó o ti ń gbé sórí watch party lọ́dọ̀ rẹ, ó máa pe party ayọ̀ lọ́dún yìí. Ó máa pàpéjọ ayọ̀. People shall gather to celebrate you this year. There shall be a gathering of the celebration of your victory, of your breakthrough, of your achievement, of your accomplishment in this year as you put this live program on watch party. In the name of Jesus. Olúwa gba ayọ̀ rẹ padà fún ọ. In the name of Jesus. We give glory, honor, and adoration to the name of the Lord for what God has been doing about 3 or 4 days ago, 3 or 4 days ago since we started this particular topic. I want to let you know that this is an inspired topic that I have never taught in my life. Since I've been teaching the scriptures, I have never taught this particular topic before. I was just reading the Bible in my own personal devotion moment, and I came across this particular scriptures. I have read it countless times, but the light of God have never jumped at me. This scriptures has never jumped at me the way it did last week. And the scripture jumped at me, and I knew there was something about this scripture that the Lord wants to use to bless us. And I began to read over and over and over again. And the Bible said, "Hey, a river went out of Eden, and that river splitted itself into four heads." The moment I saw four heads, I underlined four heads. And then the Bible began to speak that the first river is this, the second river is this, the third river is this, and the fourth river is that. I wanted to move away from that scriptures, from that verse, and proceed to the next verse. But the Spirit of God said, "Hey, return back there. There is a mystery that I need you to unravel and use it to bless my people." And I went back there and I began to read that same verse over and over again. And then I came to the understanding that the Lord actually wanted me to search for the meaning of the four heads. And I glorify God for the grace that He has given unto me, because this particular message has blessed many people. And the Spirit of God told me that, "Son, do you notice something? That this rivers was only mentioned in Genesis at the beginning of creation." And he said, "Son, the best time to pray about this, the best time to seek the face of God for these rivers to begin to flow into your life is in the month of Genesis or at the beginning of a thing, when you are starting a particular assignment at the beginning." And listen to this, as ordained by God, never planned by myself, but as ordained by God. Today is the last day in the month of January, and we are bringing this particular teaching and prayers on the four rivers of Eden. We are bringing it to the end.
Meaning that as from tomorrow, the first day in the month of February, you shall begin to see the manifestation. I speak as your prophet. I authorize as an oracle of God. May you begin to see the manifestation. May you begin to see the manifestation. May you begin to see the manifestation in the mighty name of Jesus. If this is your first time listening to this message, I want you to go and listen. Since Tuesday, that we have been talking about the first river, second river, third river, and the fourth river. I need you to understand the interpretation of these rivers, and I need you to memorize their names because you need to begin to inculcate it. You need to begin to sink it in your prayers. You need to begin to use it to tie your prayers. That God, you said in the book of Genesis chapter 2, from verses 10 to verse 13, that four rivers, river this, which means this, river that, which means that, that they must flow into my life. I need you to begin to include it in your prayers to facilitate your answers. I authorize by the authority of Jesus that as we step into the month of February tomorrow, our month of garment of mercy, the mercy of God shall bring the manifestation of these prayers into your life in the mighty name of Jesus. So because of our time, we are going straight into the discussion, the exposition, and the prayers about the fourth river. I need people to remind me now. I will constantly be doing this reminder in order to be sure that we are on the same page and in order to be sure that you know all these rivers and you have registered them in your heart. Yes, who is giving me the name of the first river one more time and the interpretation? Mo fẹ́ kí èèyàn kan sọ orúkọ odò àkọ́kọ́ fún mi, kó dẹ̀ sọ ìtumọ̀ rẹ̀, kí n dẹ̀ fi gbàdúrà fáwọn èèyàn. Èèyàn kan bá mi sọ orúkọ odò àkọ́kọ́ àti ìtumọ̀ rẹ̀ kí n lè fi gbàdúrà fáwọn èèyàn. Somebody quickly, quickly, who is the first person? God bless you. Abiola Ọlátúbọ̀sún, yéé, sister yìí wà nínú ẹ̀mí. Ẹ mọ orúkọ odò yìí? Èmi ò mọ̀ pé àwọn business woman, àwọn ìyálájé general, mi mọ̀ pé wọ́n máa ń ka Bible. Abiola Ọlátúbọ̀sún, ó yá, ó yá, kí odò yìí bẹ̀rẹ̀ sí ní ṣàn wọnú ayé rẹ̀. Ó sọ orúkọ rẹ̀ pé Pishon, but kò sọ interpretation ẹ̀. Ta ló sọ interpretation? Màmá Adébọ̀wálé ni mo kọ́kọ́ ní interpretation wọn. Wọ́n ní increase. The name of the first river is River Pishon, according to Genesis chapter 2 verse 10. And the meaning, according to biblical knowledge, is increase. I authorize by the authority of Jesus, Abiola Olatubosun, Mama Bolanle Adebowale, and everyone under the sound of my voice will launch your destiny into a moment of increase in the name of Jesus. Odò Píṣánù yóò ṣàn sínú ayé yín lónìí. You shall increase in wealth. You shall increase in blessing. You shall increase in children. You shall increase in health. You shall increase in all good things in the name of Jesus. Ó yá, ta ló ń fún mi lórúkọ odò kejì? Ta ló ń fún mi lórúkọ odò kejì? Ta ni? Màmá Bọ́láńlé Adébọ̀wálé mi tiẹ̀ tí ìbèrè màmá ti ń sáré kọ́. Ó lágbára o. Orúkọ odò kejì màmá wà nílé fún mi láàárọ̀ yìí. Òun ni Gihon, Gihon. That is the name of the second river. And it means overflow. Overflow. I authorize into the lives of everyone under the sound of my voice. May you begin to experience overflow. Kí ni Yorùbá overflow? Ànító àti àníṣẹ́kù. Ó yá, ó yá, ó yá lórí ayé rẹ̀. Bẹ̀rẹ̀ sí ní ní ànító àti àníṣẹ́kù. Your finances shall overflow. In the name of Jesus. Your breakthrough shall overflow. In the name of Jesus. Every good things that you lack today, between now and the next 40 days, you will have it in excess. Ìwọ yóò wín orílẹ̀-èdè púpọ̀. Ìwọ kì yóò sì tọrọ. You shall begin to lend to many nations, and thou shall never borrow. Thou shall never borrow. Thou shall never borrow. In the name of Jesus, may you begin to lend to many nations. You shall have it in surplus. Your blessings shall overflow. Your blessings shall overflow. Your prosperity shall be in surplus. Ìwọ tó ò kọ́lé rí nínú ọdún 20, ó máa ní ilé púpọ̀ púpọ̀ torí a ó tú òjò ìbùkún Ọlọ́run sórí ayé rẹ. Yes now.
Who is giving me the name of the third river? Ta ló ń fún mi lórúkọ odò kẹta? Sharp sharp, sharp sharp, sharp sharp. Odò kẹta dà? Ta ló ń múlẹ̀ fún wa? Orúkọ odò kẹta dà? Yes. I am enjoying this. Ta ló ń fún mi lórúkọ odò kẹta? I am glad that people know this thing and they memorize it. And I know that you be, hey, Vicky Fajana ti gbà á. Vicky Fajana ti gbà lọ́wọ́ Màmá Adébọ̀wálé o. Ó ní Tigris lọ́gán tí ó dé. I love this woman. Tigris, ó wá fi ó fàjásà sí pé lọ́gán tí ó dé, which means suddenly, suddenly or rapidly. God bless you, Wòlíì Kíkẹ́lọmọ. God bless you. Suddenly or rapidly, I authorize by the authority of Jesus, Victoria Fajana, Kíkẹ́lọmọ Omidire, and everyone that is talking about Tigris. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìṣẹ̀lẹ̀ oríire òjijì. Ó yá kó ṣẹ̀ nínú ayé rẹ̀. Ó yá kó ṣẹ̀ nínú ayé rẹ̀. Ó yá kó ṣẹ̀ nínú ayé rẹ̀. In the name of Jesus. Ó yá, ó yá, lójijì. Oríire rẹ̀ wọlé dé. Lójijì. Ọlá rẹ̀ wọlé dé. Lójijì. Ayọ̀ rẹ̀ wọlé dé. Lójijì. Ó ní oyún lọ́dún yìí. Lójijì. Ó finú ṣoyún. Lójijì. Ó rọbí láyọ̀. Lójijì. Ó fọwọ́ rẹ̀ gbọ́mọjọ́. Lójijì. Ó gbé ọmọ pọ̀n. Lójijì. Ọmọ yẹn dàgbà. Lójijì. Ọmọ yẹn di ńlá. Lójijì. Ó di ìyá àwọn ọmọ. Lójijì. Ó di grandma in the name of Jesus. Ikú òjijì tó fẹ́ kó pa ọ́ lójijì, Ọlọ́run rẹ̀ padà lé wọn lórí. Ee yàyàyàyàyàyà. Ikú òjijì tó fẹ́ kó pa ọ́, ikú òjijì tó fẹ́ kó pa mí, ikú òjijì tó fẹ́ kó pa ọkọ rẹ, ikú òjijì tó fi ń lé àwọn ọmọ rẹ kiri lójijì, Olúwa rẹ̀ padà lé wọn lórí lójijì. Wọ́n forí wọn gbé ẹrù wọn lójijì, ibi wọn padà sọ́dọ̀ wọn lójijì. Ọfà jáde kúrò láyé rẹ lójijì, ọfà jáde kúrò lágọ̀ọ́ ara rẹ lójijì, ọfà padà síbi tó ti wá lójijì, a tú ọ sílẹ̀ lójijì, o bọ́ nínú ìdè lójijì, o bọ́ lọ́wọ́ ọ̀tá in the name of Jesus. Suddenly receive your breakthrough. Suddenly receive your victory. Suddenly receive your deliverance. Suddenly you are pregnant. Suddenly you gave birth. Suddenly you give birth to more children. Suddenly you become a grandma. You become a grandfather in the name of Jesus. Suddenly your joy has come. Suddenly, suddenly, suddenly. Somebody type suddenly. Hey, yeah. And by the special grace of God, we are going into the fourth river today. Hey, very important. Since yesterday, God has been talking to us about the fourth river since yesterday. And people of God has been praying about the fourth river since yesterday. Listen to this. Of all the four rivers, the fourth river is the most important. Star it, highlight it, and underline it. Of all the four rivers, of all the four rivers of Eden, of all the four rivers that must flow into your life in year 2020, mark my words in capital letter, listen attentively. The fourth river, river number 4, is the most important. Listen to this. If river number 4 is not flowing into your life, then all the labor of river number 1, river number 2, river number 3 is useless. If you don't experience river number 4, hey, Pishon is useless. Gihon is useless. Tigris is useless. Why? Because number 4 has refused to flow. What is river number 4 that makes it so important like this? Genesis chapter 2 and verse 14. Genesis chapter 2 and verse 14. The Bible says, and the fourth river is Euphrates. Euphrates. The name of the fourth river, according to Genesis chapter 2 and verse 14. Genesis chapter 2 and verse 14. The Bible says, and the fourth river is Euphrates. What is the spelling of Euphrates? E U E U P H R A T E S. That is Euphrates. E U, admin, put it on the screen for my people. E U P H R A T E S. E U P H R A T E S, not T I S. E U P H R A T E S. River Euphrates. That is the name of the fourth river God bless you, Adeola Adewumi. Aha. Aha. River Euphrates. Now, what is the name of Euphrates? What is the name of this river? And why did Prophet Shola said this is the most important river? So it means I need to hang on to God for River Euphrates. So it means Euphrates must flow into my life. Yes. Yes. Because if Euphrates does not flow into your life, hey, then all the labor of the first 3 year of the first three rivers is in vain. What is the meaning, the scriptural meaning, the biblical meaning of Euphrates? The meaning of Euphrates is fruitfulness. Hey, máa bí sí sí máa rẹ̀ sí ìlérí rẹ̀ fún Abraham níwòyí ọdún tuntun ìwọ yóò fọmọ sí ẹ ìlérí yìí fún Sarah jọ̀ọ́ múṣẹ fáwọn àgàn tí wọ́n ń wojú rẹ̀ bàbá fọ́mọ bí Ísákì. Euphrates means fruitfulness. Ah, let somebody type, "I shall be fruitful." Let's hey, ó jẹ́ type ẹ̀ báyìí. Ẹ̀ẹ̀méje ni mo fẹ́ kó o type ẹ̀. Mo dẹ̀ fẹ́ kó o gbọ́wọ́ ọ̀tún rẹ sáyà rẹ, kó o dẹ̀ prophesy rẹ̀ sínú ayé ara rẹ ní ìgbà méje. I need you to type it out seven times and place your right hand on your chest and prophesy it as well into your life seven times. What are you saying? I shall be fruitful. I shall be fruitful. I, Shola Odubowale, I shall be fruitful. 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 Some people are saying, yeah, after all, I already have children. Ilé ti kún. Èwo tún ni ká wá tún máa pariwo, "I shall be fruitful"? Hey, fruitfulness is not only about giving birth to children. Fruitfulness is the most important thing in the life of a man. Apart from, do you know that some people give birth to many children, but yet they are not fruitful? Some people give birth to many children, yet they are not fruitful. Wọ́n kú bí ẹni tí ò lọ́mọ, wọ́n kú ikú àkúrun. And apart from fruitfulness in conception or reproduction, is your business fruitful? Is your destiny fruitful? Are you fruitful at your job? Let somebody type it. Hey, mo gbàdúrà lórúkọ Jésù. You shall be fruitful. You will bear fruits. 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 You will not be barren. Your life will not be barren. Your life will never be barren. In the name of Jesus, your body will never be barren. In the name of Jesus, your destiny will never be barren. Your marriage will never be barren. Your home will never be barren. In the name of Jesus. I am looking for a convenient way to discuss about this fruitfulness briefly because it is very broad. Hey, it is the largest among the four topics, very broad. But I want to look for a way to simplify it and summarize it so that we can pray. Because we have a lot of prayers to pray this morning. But I authorize by the authority of Jesus that Euphrates shall flow into your life today, and may you start becoming fruitful in the name of Jesus. Iṣẹ́ rẹ tán gbọ́wọ́lé, òwò rẹ tán gbẹ́sẹ̀ lé, wọ́n ní ṣé wọ nìkan ni nínú shopping complex yẹn, nínú mall yẹn, ládùúgbò yẹn? Ó ṣe jẹ́wọ́ nìkan ló ń tà? Ó ṣe jẹ́wọ́ nìkan níṣẹ́ rẹ̀ ń gbérí? Wọ́n wá gbọ́wọ́lé iṣẹ́ yẹn. Gbọ́ eléyìí lórúkọ Ọlọ́run alààyè. Ohun tán gbélé iṣẹ́ rẹ tí ò fi gbèrú mọ́, iná jó dànù lónìí. Iná jó dànù lónìí. Iná jó dànù lónìí. In the mighty name of Jesus. Ẹ gbọ́ gbogbo eléyìí.
When God put an end to emptiness in the world. Ní iṣẹ́ tọ́lọ́run kọ́kọ́ ṣe, the first work that God performed was to eradicate emptiness. Now, when God completed that job, He began to create. And then when God created everything, He saw that it was good. But in spite that everything he created was good, he discovered that there was no future in this thing. There was no future. And he said, "Ah, let us create man in our image and likeness so that they can have dominion and enjoy all that we have created and have dominion over it." And when God created man and woman in his own image, the first authority that God gave unto man, you will know that that was in tó ń dùn lọ́kàn gangan nìyẹn. That was the number one, the priority on the wish list of God. That was the number one thing. When God will ever speak to man after creation, the first thing that he said to man was that, "Man, be ye fruitful and multiply. Be fruitful and multiply." Because God needed man to be fruitful and he needed us to multiply at that time. And that was why he released that prophecy into the lives of every man. Be ye fruitful and multiply. Because if man is not fruitful and if man refuses to multiply, all that he created will become waste and desolate because there will be nobody to enjoy it. There will be nobody. Ẹ gbọ́ eléyìí, gbogbo ẹ̀dá tá a dá pátá ní àṣẹ máa bí sí kó o sì máa rẹ̀ sí ló wà lára rẹ̀. Àbí ọmọ àṣẹ yẹn ni. The only thing táṣẹ yẹn ò fi ní ṣiṣẹ́ láyé ẹ̀ òun ni pé tá a bá bí ọ, tó bá jẹ́ pé o jábọ́ látọ̀run tàbáwọn màmá rẹ̀ ń wúlẹ̀, wọ́n wá wú ẹ jáde bí iṣu láti ilẹ̀, wọ́n wá gbé ọ lọlé, wọ́n sọ ọ́ dọmọ. Tí ò bá jábọ́ lọ́run, tó mú ẹ bí ẹja nínú odò, tó dẹ̀ wú ọ bí iṣu lábẹ́ ilẹ̀, tó bá jẹ́ pé bíbí la bí ọ, àṣẹ yẹn wà nínú ayé rẹ, ìwọ náà máa bímọ. Oh God, bíbí la bí ọ, o máa bímọ. Ah, o máa bímọ. Ah, o máa bímọ. Listen to this. When a man is not fruitful, then something else is happening. When a job is not fruitful, then automatically something else is happening to that job. When a business is not fruitful, when a marriage is not fruitful, automatically it means something else is happening. Now, what is that thing that is happening? When a man is not fruitful, it means such man is barren. It means such a man is barren. And listen to this: with everything that was in the capacity of God, he waged war against barrenness. Àṣírí kan wà nínú Bíbélì torí pé o ò mọ̀, òun ló ṣe kí n lò ó. Ó yẹ kó máa lò ó, kó o dẹ̀ máa kó tiẹ̀, kó máa fi bá Ọlọ́run sọ̀rọ̀. Ó yẹ kó máa lò pé a ti kọ́ sílẹ̀. Mo ti ka ibẹ̀ yẹn fún ọ lónìí tí mo fi gbàdúrà fún ẹ. Gbọ́, odò tá à ń pè ní Euphrates yìí, ó máa ṣàn wọnú ayé rẹ lónìí o. Ó máa ṣàn wọnú iṣẹ́ rẹ. Ẹ gbọ́, kí ni májẹ̀mú tá a kọ́ lẹ̀ fún ọ? Kí ló ń tọ́lọ́run kọ? A kọ sílẹ̀ ní Exodus chapter 23 verse 26. Bá mi note ẹ̀ down. Exodus chapter 23 and verse 26. Kí ló wà ń bẹ̀? Ó ní obìnrin kan kì yóò ṣẹ́nu. Obìnrin kan kì yóò ṣẹ́nu. Bẹ́ẹ̀ ni kì yóò yàgàn ní ilé rẹ. Iye ọjọ́ rẹ lèmi ò tún fi kún. Jẹ́ ń gbé jáde ní English kó ba lè yé àwọn èèyàn dáadáa. Exodus chapter 23, ibẹ̀ ni májẹ̀mú yẹn wà. Ó yẹ kó o mọ̀ sórí kó fi máa gbàdúrà. Exodus chapter 23 and verse 26. Kí ló wà ń bẹ̀? There shall nothing cast their young, nor be barren in their land. The number of thy days will be fruitful. Exodus chapter 23 verse 26. Mi ò gbádùn King James yẹn. Jẹ́ n tún wá ní Amplified Bible. Jẹ́ n wá jáde ní Amplified Bible. Bóyá yẹn máa simplify ẹ̀ lọ́nà tó fi máa yé wa. Exodus chapter 23 verse 26. Ó ní, "None shall lose her young By miscarriage. I trust my Amplified Bible. Mo mọ̀ pé ó máa gbélé ni. Ẹ̀yin tẹ́ ẹ máa ń bi mí, irú Bible wo ló yẹ ká lọ rà? Irú Bible wo la nídìí? Lọ, mo recommend the Amplified Bible fún ẹ. Amplified Bible is a simplified and contemporary English. Tó bá ń kà á, á máa jẹ́ kí Bible máa dùn mọ́ ẹ bí ìgbà tó ń ka magazine, bí ìgbà tó ń ka novel. Á wá ṣàlàyé gbogbo ẹ̀, á simplify ẹ̀. So ẹ̀yin new crops of Bible students tí mò ń raise, ten send the message sí mi: "Professor, can you recommend a good Bible for me?" I am recommending an Amplified Bible for you now. Amplified. Ẹgbọ́n tí Amplified, tó o bá lè rà á ní hard copy, o lè download ẹ̀. Ẹgbọ́n tí Amplified Bible sọ, ó ní, "None shall lose her young by miscarriage or be barren in your land. I will fulfil the number of your days." Ìyẹn mi pé miscarriage nǹkan inú Bible gan recognize pé wọ́n ń pe kinní kan ní ìṣẹ́nú, wọ́n ń pe kinní kan ní miscarriage. Òun ní Exodus chapter 23 verse 26 ló ṣe sọ wípé none shall experience miscarriage among you. Ẹ gbọ́, ẹ gbọ́, kí ló ń pè ní miscarriage? Miscarriage jẹ́ ògo tí ò tọ́jọ́. Òun ní Yorùbá Bíbélì ṣe pé ní ìṣẹ́nú. Ìyẹn mi pé ohun téèyàn gbé sínú táyé ò jẹ́ kó farahàn. Máa gbọ́ mi dáadáa, torí àwọn ẹlòmíà máa rò bí àwọn tó ń wọ́ ọmọ nìkan lè tó àárọ̀ yìí wà fún. Tó o bá lọ rò bẹ́ẹ̀, o mọ ohun tó ń ṣe nìyẹn o. Ẹ o, ẹ gbọ́, ẹni tó bá lóyún, ọmọ ló wà nínú ẹ̀. Ẹ o, kì í ṣe ẹni tó bá lóyún nìkan ló máa ní miscarriage. Ìwọ náà ní àwọn èrò kan, ó ní àwọn èrò rere kan tó wà nínú ẹ̀. Ṣebí láti 5 years ago ló ti ń gbé pé o fẹ́ ra lé, apartment ti sú ẹ, o fẹ́ ra lé, o dẹ̀ ti ń dá owó. Tó o bá ti ń dá owó yẹn, tó ti ń pé, tó ti fẹ́ pówó down payment, o ti pe realtor ẹ, wọ́n ti ń bẹ bá báǹkì sọ̀rọ̀, wọ́n ti ń wo percentage tó máa fún ẹ, loan tó máa fún ẹ, tó máa fi lọ ra lé yẹn. Ẹ ti ń prepare. Lẹ́ẹ̀kan náà lọ́pẹ́ ọ̀ nílé pé màmá dá lápá, ìyá dá lẹ́sẹ̀, ẹ ìyá àgbà kú, ẹ kíní kan ṣẹlẹ̀. The next day, orí pé o bẹ̀ sí ń tọwọ́ bowó yẹn, tówó yẹn fi tán. Ara yẹn dẹ̀ wà nínú ẹ, olóyún ara yẹn sínú wípé kí ni o, wípé o fẹ́ ra lé. Àbíkẹ́ àwọn ìgbà tó ń dáwó yẹn ní kọ́kọ́ ṣẹlẹ̀ sí mọ́tò ẹ, mọ́tò yẹn ò déédéé ṣiṣẹ́ mọ́, àbò ní accident, insurance yẹn ò dẹ̀ cover ẹ̀. O ní láti divert owó tó ń dá yẹn, o ní láti divert owó tó fẹ́ fi ra lé, o ní láti divert ẹ̀ sórí mọ́tò. Àbígbà yẹn lọ́kọ̀ ẹ déédéé ló kó àwọn story kan délẹ̀. Ẹ mọ kíní kan tó ń pè ní emotional blackmail. Ọkùnrin ti mọ̀ pé òun fẹ́ gbowó lọ́wọ́ obìnrin o, àwa máa ṣe bẹ́ẹ̀ ni pé ayé òun ti bàjẹ́ àbí nǹkan ṣe òun, á máa kanra nínú ilé, á máa sọ oríṣiríṣi ọ̀rọ̀, ṣé òun ò ní lọ para òun báyìí? Irọ́ ni o, ó ń tàn ẹni o, ó fẹ́ fi gbowó ọwọ́ ẹ̀ ni. Ìgbà yẹn lárákùnrin yẹn gbé ohun tá à ń pè ní emotional blackmail. Ìgbà yẹn ló gbé wálé, ló kó oríṣiríṣi, ló kó lẹ̀ fún ẹ. Ìwọ náà lọ sí báǹkì, owó tó dá tó fẹ́ fi ralé, ló bá gba gbogbo ẹ̀, ló bá kó lé lọ́wọ́. Jagunlabi bá ná owó dànù, ló bá ṣòwò báṣubàṣu, ó bá túbẹ̀ sí ń begin again. Ara yẹn ti wà nínú rẹ pé o fẹ́ ra lé tiẹ̀ láti bí 5, 6, 7 years ago. Ó dẹ̀ tí ìrìlẹ̀ yẹn rà dé ní ó wá lóò ní miscarriage. Àǹtí, ó ní miscarriage ògo. Mo ń ṣàlàyé fún ẹ kó o lè gbàdúrà dáadáa. Àbí wọ́n wà nílùú yẹn, ó dẹ̀ fẹ́ lọ ìlú òyìnbó, gbogbo àwọn ọ̀rẹ́ rẹ, ẹgbẹ́ rẹ ló ti wà nílùú òyìnbó. Gbogbo ìgbà tó bá wálé náà ń dán, ló ń ṣe bí ọmọ ológo. Inú wọn náà dẹ̀ ń dùn, ìwọ náà dẹ̀ ti ń gbé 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 gbé. Kò sóye ìgbà tó o bá lọ sí embassy, ìṣe ló ń dá ẹ padà. Ó wá lóò ní miscarriage. Miscarriage nìyẹn, ara yẹn wà nínú rẹ. Kí ló ń pè ní miscarriage? Ara téèyàn gbé sínú táyé ò jẹ́ kó rí ibi ló ń pè ní miscarriage. Wàá rí i pé olóyún náà, inú ló gbé oyún yẹn sí. Ẹni tó bá ní miscarriage, ẹ gbọ́ màlẹ́kà, ẹni tó bá ní miscarriage kò lè mọrú ọmọ tó fẹ́ bí o, kò lè fojú ara ẹ̀ rí. Ó lè ti ṣe scan, kó ti sọ pé ọkùnrin ni, kó ti sọ pé obìnrin ni, ṣùgbọ́n ọmọ yẹn pupa o, ó dúdú o, ó kúrú o, ó gùn o, ó fàyìn o, kò fàyìn o, ayé ò jẹ́ kó rí. Torí pé kí ni? Ara yẹn wálẹ̀ láì tọ́jọ́, ó dẹ̀ bàjẹ́. Miscarriage dàbí ẹyin ẹlẹgẹ́ táwọn fọ́mọ yẹn lára ni. Ara yẹn fọ́mọ lá. Ah, mo gbàdúrà, ọwọ́ tó ń lù ọ́ látojú oorun bọ́ sójú ayé, ọwọ́ tó ń lù ọ́ látojú àlá, tó ń ba oyún jẹ́ mú ẹ lára. Àǹtí yẹn á dẹ̀ lálàá, wọ́n á dẹ̀ gbọ́wọ́lé níkùn. Tó bá ti lálàá yẹn báyìí, ó mọ̀ kó ti parí. Àwa jí abẹ́ sí sunkún pé ah, òun tún ti lálàá yìí. Mo gbàdúrà, agbára tó máa ń boyún jẹ́ mú ẹ lára, Agbára tó máa ń gbọ́wọ́lé ẹni kùn, ah, ah, tó ń bóyún jẹ́ mú ẹ lára, ah, ah, ó yá, kó gbiná sọnù. Ah, àní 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 kó gbiná sọnù. Ah, in the mighty name of Jesus. Ah, àní ẹ̀yin obìnrin yẹn dé o pẹ̀lú gbogbo iṣẹ́ nǹkan emotional blackmail, emotional blackmail. So ẹ̀pọ̀ tó ti gbá ẹ o, emotional blackmail ni. Ọkùnrin yẹn ti ń rẹkẹ, ó mọ̀ pé òun dáwó kan. Nígbà tó lọ wẹ̀, ó ti ṣọ́ fóònù ẹ̀, ó ti ṣí. After all, ọkọ ẹ̀ ní ó mọ password. Ó ti lọ bank app. Ah, so díà ní $15,000 l'account, díà ní $20,000 l'account. The next thing, tó bá máa wálé báyìí, á wà dejected. Kí ló dé? Kò ní sọ̀rọ̀. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, kò ní sọ̀rọ̀. Tó bá dọjọ́ kẹta, á ló tiẹ̀ tí wá sóhun báyìí. Ṣé òun ò ní lọ para òun báyìí? Ṣé òun ò ní lọ bẹ́ sódò? Ó dẹ̀ mọ̀ pé òun fẹ́ gbé, ah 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 ah, Daddy Kúnlé, èwo lọ́rọ̀ wèrè? Ṣé kẹ́ lọ kó sódò ní answer báyìí ni? Ẹrù èèyàn méjì máa wá dẹrù yẹn kọ. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin obìnrin láàánú. Ah, ọkùnrin gbájú ẹ̀yìn Jagunlabi, ó mọ ibi tó ń lọ o. Àlàyé ti parẹ́. Ó dáa, tó wọn bá tiẹ̀ para òun, òun padà lọ Nàìjíríà. Ẹ jẹ́ ká fáwọn ọmọ ní good education. Ìwọ wà ń bí pẹ̀lú àwọn ọmọ, àbí bíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn aṣáṣe padà sí. Jẹ́ kó máa lọ padà sí Nàìjíríà, káwọn lọ máa bá yí. Ẹ kílẹ̀ wá fẹ́ lọ ṣe Nàìjíríà bá ẹ? Ṣebí òun nílẹ̀ kan nílùú wa, òun á padà sílùú òun, á lọ máa dáko wa ní èmi ọkọ mi á lọ máa dáko. Ọlọ́run ní jẹ́ kàkà kílẹ̀ kú ilẹ̀ ó mọ ibi tó ń lọ o. Inú màmá bí àwọn ọkùnrin kan báyìí, torí mò ń expose, mò ń ṣí ojú àwọn obìnrin. Ó mọ ibi tó ń lọ, kò tiẹ̀ yéèyàn. Ìwọ wò ó sì látọdún tóun ti dé lu yìí, òun ò rí iṣẹ́ gidi kan ṣe. Ẹbí Jagunlabi o, 15 years, 20 years, 25 years tó ti wà nílùú ìrè o. Ìsín lọ ṣẹ̀ wá ń ronú pé o ò rí iṣẹ́ gidi kan ṣe, kò síṣẹ́ nílùú, iṣẹ́ ìtẹ̀ ti sú ẹ, àrífín pọ̀ ń bẹ, wàhálà wà ń bẹ, kíní kan. Ìsín for the past 20 years, ìsín lójú ẹ ṣe sí pé iṣẹ́ ìtẹ̀ ti sú. Irọ́ ni o. Ó ti rí pé ó náwó lọ́wọ́ ni o. Ó ní pé ó ṣẹ̀ gba tax refund. Ìwọ́de ló ti létò nǹkan tó o dẹ̀ fẹ́ ṣe yẹn, ó fẹ́ sún ìdílé yẹn síwájú, torí owó tiẹ̀ ò l'account ẹ̀ mọ bó ṣe ń ṣe. Àwa gbóríṣiríṣi lẹ̀. Ìwọ wo mummy òun nísìn, mummy òun jábọ́ látòrí òkè, four story building ni màmá yẹn ti jábọ́, ẹsẹ̀ yẹn ti ń dùn wọ́n for the past 3 years. Òun ò tiẹ̀ rí, òun ò rówó gidi kan fi ránṣẹ́ pé kọ́tẹ̀ lẹ́ plaster sẹ́sẹ̀ màmá lásán. Ẹ ìwọ wo ìrora tí màmá yẹn máa jẹ, wo ìrora yẹn, màmá tó ti jábọ́ láti bí 4 years. Ó ṣe jẹ́sìn lọ́sẹ̀ wà ń ka lára. Ìwọ wo nísìn, ó ti tó 5 years, òun ò rí màmá òun sójú, òun ò rí màmá òun sójú. Ẹ wọ́n dàgbà ni, wọ́n dàgbà ni, ó kú ni, ó rùn ni, òun ò rí wọn sójú. Kó dáná kí ni ìwọ náà wàá máa ṣe èyí di a máa ronú. Ó lè ti Jagunlabi oníranù, ó ti sùn ó, ó ti sùn lálẹ́ o. Akọ̀tají níbi 3 o'clock ní pé, ah, jẹ́ tún fún màmá yìí ní sàkámà jẹ yẹn jẹ. Akọ màmí tó bá ti sùn, a máa fọgbọ́n máa gbá ẹ díẹ̀ díẹ̀ kó lè, a máa fọgbọ́n máa gbá ẹ kó lè lajú. Tó bá ti wá lajú, wá ranjú ẹ̀ hùn wá ní, ah, Daddy Jagunlabi, kí ló dé? Ẹ̀sùn ní sùn kẹ̀. Bóun tiẹ̀ ṣe wàyí láti ó ti tó bí four night tóun tiẹ̀ rọrùn sùn, ó dà pé òun tiẹ̀ ti ń ya wèrè báyìí. Kí ló ṣẹlẹ̀? Òun ní kọ́ báyìí tóun fẹ́ ṣe, òun ní kọ́ báyìí tóun fẹ́ ṣe. Owó ọwọ́ ẹ̀yẹn ló fẹ́ gbà. Ó dẹ̀ mọ̀ pé ẹ̀yin obìnrin lójú. The next thing pé ìwọ náà máa ó dá, mo ti gbọ́, ṣé bẹ́ẹ̀ fẹ́ ṣe nìyẹn. Ó bá lọ kó gbogbo owó, ó bá kò lè lọ́wọ́. Jagunlabi bá bẹ̀ sí ná owó, ó bá fowó ṣe yamayama. Ìwọ náà ò dẹ̀ lóye. Wọ́n ti gbá ẹ ní 2 years ago, wọ́n gba owó yẹn lọ́wọ́ ẹ. 3 years ago, wọ́n fi emotional blackmail, wọ́n fi gbà á. 4 years ago, wọ́n ṣe the same thing, wọ́n fi gbà owó lọ́wọ́ ẹ̀. Ìwọ náà ò mọgbọ́n tó o dẹ̀ lè dá lọ ṣ'account mi. Má mú debit card wálé, má dẹ̀ download phone app, má download phone app, má mú debit card wálé, kó má fowó yẹn síbẹ̀, jẹ́ kówó yẹn máa pọ̀. Ó better kó dédé sọ pé surprise, kọ́kọ́ ní surprise kìíní kan ní àtìralé àwọn owó tó ń fún mi láti owó ọbẹ̀ àti fìralé. Inú ẹ̀ á dùn tó rówó yẹn fi ṣe nǹkan re. Kódà wò kó rí pé orúkọ ẹ̀yin méjèèjì ló wà ń bẹ̀ ẹ̀, ìyẹn ni ò ní sí wàhálà. Kó dédé ní surprise, ó better má jẹ́ ọgbà ẹ mọ́. Ẹja padà sí ní tá à ń sọ. Ẹ o, ìwọ dìyẹn mú àwọn tọrọ yẹn bá tó bá báwí dibẹ̀ yẹn mú. Èmi ò dá lé yín ro, ṣùgbọ́n mò ń yá ẹ ní wisdom, torí pé tẹ́ ẹ bá fowó yẹn ṣe nǹkan re, yóò jọ fi dára fẹ́yìn méjèèjì náà ni. Nítorí náà, ẹ bá sọ nípa miscarriage, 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 ẹlòmíì ò máa wò pé àwọn tó bá lóyún nìkan. No, it's not about àwọn tó lóyún nìkan. Bí èèyàn bá ní rere kan tó ti ń gbé sínú for the past 5, 6 years, tí ó rere yẹn ò dẹ̀ manifest, miscarriage ni o. A ní miscarriage ògo, glory miscarriage. We have dream miscarriage. We have Baba Favour Andrew, one of the biggest exposes. God bless you, ma. We have miscarriage of vision, miscarriage of dream. Gbogbo ohun téèyàn tó yẹ kéèyàn ṣe lásìkò, téèyàn plan, tó ń plan fún, tó wá kù díẹ̀ kó rí ṣe, tí ò bá wá rí ṣe, miscarriage ni.
Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ibi tí ayé rẹ ti ń la miscarriage kọjá, ògo tó gbé sínú tán jẹ́ orí ara ayọ̀ tó wà nínú rẹ tán jẹ́ kó farahàn, ìran ọjọ́ ọ̀la rẹ táyé pa abẹ́ ẹ̀mọ̀ kan máa ń imprison ìran èèyàn. The vision of a man can be imprisoned. They did the same thing for Joseph. I decree by the authority of Jesus, receive your freedom today. Receive your freedom. Receive your freedom. Receive your freedom. Receive your freedom in the name of Jesus. Ẹ wá gbọ́, ẹni tó ní miscarriage, ẹ jẹ́ á bá a dúpẹ́. Ṣebí ó rí lẹ́ ó wà nínú ẹ̀, kò kọ̀ rí manifestation ni. Am I making sense now? Ẹni tó ní miscarriage, ó rí conception but kò rí manifestation. What is miscarriage? Miscarriage, mathematics of miscarriage is conception minus manifestation. Conception minus manifestation is equal to what? Miscarriage. Ó conceive ẹ̀ sínú ẹ̀, ṣùgbọ́n kò fojú rí. Ìyẹn ló ń pè ní miscarriage. Are you getting it now? Conception minus manifestation is equal to what? Miscarriage. Ṣùgbọ́n àwọn kan wà, barrenness ní tiwọn. Barrenness ní tiwọn. Oh God! Ìyẹn ò tiẹ̀ ní conception rárá rárá, kò fojú rí. Òun ní Exodus chapter 23 verse 26 ṣe sọ wípé obìnrin rẹ kì yóò ṣẹ́nu, bẹ́ẹ̀ ni kì yóò yàgàn. Ìyẹn túmọ̀ sí pé Bíbélì gan recognize pé there is something that is called barrenness. Barrenness. The body of a man can be barren. The womb of a woman can be barren. The business of a man can be barren. Marriage can be barren. Career can be barren. When you are unable to do what you are supposed to do, when you are unable to do what you are supposed to do, when you are unable to do it, when it's so difficult for you, òun là ń pè ní kíni o? Òun là ń pè ní barrenness. Inability to do what you are supposed to do, òun là ń pè ní kíni o? Barrenness. Are you getting it now? Òun là ń pè ní barrenness, inability. Kíní ó yẹ kó o lè ṣe, torí agbára tó yẹ kó o lè fi ṣe ó wà lára rẹ̀, agbára yẹn wà. Power minus inability. O ní power yẹn, but you don't. Power minus ability. O ní power yẹn, but o ò ní ability láti lè ṣe. Òun ló wá di barrenness sí ọ lára. Power minus ability is equal to barrenness. Ẹ o, so inability to do what you are supposed to do, òun ló ń di barrenness sáyé èèyàn. Mo gbàdúrà lórúkọ Jésù, níbo láyé tiẹ̀ ti yàgàn? Àwọn nǹkan wo ló yẹ kó o lè rí ṣe nírọ̀rùn táyé ò jẹ́ o lè rí ṣe? I decree in the name of Jesus. As a matter of fact, ìgbà míì gan, power minus comfort is equal to barrenness. O ní agbára láti ṣe, ṣùgbọ́n kò sí àṣẹ ìrọ̀rùn nínú ayé rẹ tó o lè fi ṣe. Power minus comfort is equal to barrenness. As a matter of fact, power minus grace is equal to barrenness. O lágbára láti lè ṣe. Ọkùnrin ni ó, o dá pé. Obìnrin ni ó, o dá pé. O ti lọ ṣe medical test lóríṣiríṣi, wọ́n ní o dá pé, kò sí nǹkan kan tó ń ṣe ọ́, but something is missing in your life. That is grace. Power, ability minus grace is equal to barrenness. O ní agbára láti lọ ṣe physically, ṣùgbọ́n orí ọ̀fẹ́ tó máa mú ẹ bí sí ni ò sí láyé rẹ, is equal to barrenness. Torí pé kí ni? Kò sí bó o ṣe lágbára tó, torí ọ̀fẹ́ ò bá ṣiṣẹ́ fún ọ, kò sí gbogbo akitiyan tẹ́nìyẹn lè ṣe. Ẹ kíkú iṣẹ́ o, torí gbogbo ẹ̀ ó padà já sí àgàn náà ni. Mo gbàdúrà lórúkọ Jésù, orí ọ̀fẹ́ tó o nílò láti lóyún, orí ọ̀fẹ́ tó o nílò láti bímọ, orí ọ̀fẹ́ tó o nílò láti gbé nǹkan rẹ ṣe, ó yá, ó yá, ó yá, kó bẹ̀rẹ̀ nínú ayé rẹ, kó bẹ̀rẹ̀ nínú ayé rẹ. So tó bá ń gbàdúrà, máa kó tiẹ̀ pé Ọlọ́run, ṣe bẹ́nu ara rẹ ló fi sọ ní Exodus, you said it by your own mouth in Exodus chapter 23 verse 26 that there shall not be miscarriage. Ẹ gbọ́, gbogbo ènìyàn, jẹ́ ń fáwọn èèyàn lẹ́sìpọ̀. The day you discover that you are pregnant, oh God, oh God. Àwọn kan ń pè mí, wọ́n ní, "Professional, àwọn ohun tẹ̀ ń múlẹ̀ lórí Facebook, ó ti ń deep jù. Àwọn àṣírí tẹ̀ ń múlẹ̀, ó ti ń deep jù." Ṣùgbọ́n wọ́n fún ọ lélẹ́yìí.
Èmi ò fún ọ lélẹ́yìí o, ẹ o, because this platform is to liberate people. That's why I reveal secrets for you. Ẹ o, I reveal secrets for you. Now, if you have been experiencing miscarriage, if that is your story and it has been coming over and over, listen to this. The moment you discover that you are pregnant, the moment right from when you went for that medical test and they told you that you are pregnant, you know what? Since that time, pick any day of the week. It might be every Monday. It might be every Wednesday. This is what I do for my, before I left Nigeria, you need to see me when I am doing my, we are in Celestial Church, we have service for pregnant women. Service for pregnant women. Now, you need to see me when I'm conducting my service for pregnant women in Nigeria. Before we go into the service, before we bow down and begin the service proper, I will sit them down and begin to counsel them. How can you carry your baby in order for you to see the manifestation? Báwo ló ṣe máa gbé oyún tó dẹ̀ ní miscarriage? Àwọn àdúrà wo ló yẹ kó máa gbà gẹ́rẹ́ tó o bá ti lóyún? Nígbà tóyún yẹn bá ń lé sí lóṣooṣù, àwọn àdúrà wo ló yẹ kó máa gbà? Nígbà tó o bá fẹ́ bímọ, àdúrà wo ló yẹ kó gbà? Nígbà tó o bá ṣẹ̀ṣẹ̀ bímọ yẹn nínú ẹ̀jẹ̀, àdúrà. That is why when I left Nigeria for America, àìníyà àwọn obìnrin náà sunkún báyìí ní church ìwà tọrọ mọ̀ pé ah, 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 pregnant women service ò dàbí ti tẹ́lẹ̀ mọ́. So jẹ́ fún ẹ lára àwọn àṣírí, one of the secrets tí mo máa ń fún àwọn obìnrin olóyún yẹn. When you discover that you are pregnant, you can choose a day of the week, or this is the advice tí máa ń fún àwọn obìnrin gbà míì. Ó mọ̀ gbà tí cycle ẹ máa ń lé, ó mọ̀ gbà tóyún yẹn máa ń change àbí tó máa ń lé pé oyún yẹn tún ti rí báyìí. Ẹ mọ̀ pé oyún máa ń change. Mi ò mọ medical term tó máa ń lò. Doctor ṣe bẹ́ẹ̀ wà lórí program, ẹ assist me. Ó nígbà tí cycle oyún yẹn máa ń lé, bóyá every week ni o, bóyá every month, I don't know, but ó mọ̀ gbà tóyún yẹn máa ń tó máa tún change, tó máa ń lé tàbí tó máa ń ṣe cycle. Àwọn ìgbà yẹn, ó bu omi sínú cup. Tó o bá dẹ̀ mọ ìgbà yẹn, you can choose a particular day of the week. Ó lè jẹ́ every Sunday ló máa mú pé ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀, ó lè jẹ́ every Tuesday, ó lè jẹ́ every Wednesday, ó lè jẹ́ every Friday. Àwọn ọjọ́ tó o bá mú yẹn náà, they have their own impact tó fi máa gbàdúrà fọmọ yẹn. Now listen to this. Ọjọ́ tó o bá ti mú yẹn, àdúrà ló máa fi gbogbo ọjọ́ yẹn gbà. Ó kọ̀ bu omi, kò ná ẹ lẹ́nìtìn. Omi ló máa bù ẹ́. Trimester, God bless you. Ṣé trimester ní ṣá? Ó kọ̀ bu omi. Ṣé ok, wọ́n ní trimester ni o. Oh, semester làwa máa ń lò school. Ẹ̀yin olóyún náà, àṣẹ trimester lẹ́ ń lò. Ẹ̀hẹ́n. So ó lè jẹ́ ẹ̀ náà. So kí ló máa ṣe? Ó bu omi sínú cup. Nígbà tó èèyàn kan ní chai battery low, wọn ní gẹ̀ẹ́tì yín olórúkọ Jésù. Tó o bá ti bu omi sí trimesters, God bless you women, God bless you, God bless you. So tó o bá ti bu omi yẹn sínú kọ́ọ̀pù, Psalm 1 ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn o. Psalm 1 ló máa kà. God bless you, singles and married. Psalm 1 ló máa kà sínú omi yẹn. Psalm 1 yẹn, ó lè kà lẹ́ẹ̀mẹ́ta, ó lè kà lẹ́ẹ̀méje, ó dẹ̀ lè kà lẹ́ẹ̀kan, bọ́rọ̀ rẹ bá ṣe ká ọ lára sí ni o. Psalm 1, you can read Psalm 1 one time, three times or seven times. You will read it in that water and pray that, Lord, you said none shall have miscarriage. Bí mo ṣe ń mu omi, go and water the seed that you have planted. You know, when you are talking about fruitfulness, it means something, a seed has been planted. Now, when that seed is planted, then it begins to germinate. Now, if a seed is not planted, and if there is no germination, you cannot talk about fruitfulness. Now, when a seed is planted, before that seed begins to grow, what do you need? You need water. And that is why every farmers always pray for rain, rain. Because when you plant a seed and there is no rain, or when you plant a seed and you don't water it, that seed might get burnt in the depth of the heart and it may not grow. So that is why I said you need just water. You are telling God that the seed that you have planted in me, irúgbìn ògo tí wọ́n Ọlọ́run ti gbìn sí inú mi, bí mo ṣe ń mu omi yìí, Ọlọ́run lọ bomirin. Gestational week, God bless you. Someone said gestational week, that is every week, àbí? Olúwa lọ bomirin. Now you will now read that Psalm 1 into that water. Psalm 1 sọ wípé ó ní olódodo máa dàbí igi tá a gbìn. Àṣírí ńlá ni mò ń fún ẹ yìí o. Ó ní olódodo máa dàbí igi tá a gbìn sípasẹ̀ omi. The righteous shall be like a tree that is planted by the river. Ó ní kò ní ráhùn omi. Ibo la wá fẹ́ lò? Ó ní ewé rẹ̀ ò ní rẹ̀ dànù. It means Ewé àti èso orí igi rẹ ò gbọ́dọ̀ rẹ̀ dànù. O ò lè rí miscarriage láéláé. Èmi mọ àwọn kan tó jẹ́ pé tó bá ti ní oyún báyìí, ẹ̀jẹ̀ máa ya ni yà. Wọ́n máa ń sábà rí ẹ̀jẹ̀, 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 ẹ̀jẹ̀ yẹn ló máa rí títí tó yẹn máa fi bàjẹ́ tọ́mọ wọn lára. Mo wá invite wọn, àjọ ń ṣẹ̀sìn aláboyún ní Nàìjíríà lẹ́kọ̀ọ́. Nǹkan ẹyọ kan tí mo kọ̀ fún wọn rèé, mi ò fún wọn lẹ́nìtìn. Mo dẹ̀ kọ́ wọn bó ṣe máa gbàdúrà yẹn. Wọ́n dẹ̀ ń lò tinútinú. Gbogbo gestational week o àti trimester o, gbogbo ẹ̀ lọ́ fi ń mu omi Psalm 1. Tó bá ti rí ẹ̀jẹ̀, because the devil is so tricky, the devil is so tricky and so cunning. Tó bá ti rí ẹ̀jẹ̀, wọ́n sáré pè mí, "Professor láwọn tún ti rí ẹ̀jẹ̀." Máa ní, "Shut up." Tó o bá ti rí ẹ̀jẹ̀, tó o ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù. Sórí ẹ̀kọ́ tó ń kọ́ láàárọ̀, you will always glorify God for this. Tó o bá tún ti rí ẹ̀jẹ̀, tó o bá ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù, automatically your fear has given the devil the chance to operate. Tó o bá tètè gbé ojú ẹ kúrò nínú ẹ̀jẹ̀ yẹn, tàbí kó o mú ọkàn rẹ kúrò nínú ìbẹ̀rù yẹn, ohun tẹ́ni yẹn ń rò lè padà dé bá. Ó lè sùn kílẹ̀ ọjọ́ kejì tó mọ́, kóyún yẹn dẹ̀ wálẹ̀. Òun ni Jóòbù, nígbà tí ìpọ́njú dé bá Jóòbù, Jóòbù ní yéè, ohun tóun ń rò ó padà dé bá òun. Wọ́n ti gbàdúrà fún ọ, wọ́n ti fún ẹ ní sáàmù tó máa máa lò, ó wá rí ẹ̀jẹ̀, ojú ti professor láàmú ojú ti rẹ́jẹ̀. Mo wá sọ fẹ́ nìyẹn, mo ní, "Henceforth, when you see any blood, ignore it." Only why? I said it is the unwanted blood that is in your body that God is flushing out as you drink that water. Ẹni ẹ̀ mo ní yes, ń tọ́ Ọlọ́run reveal fún mi nìyẹn. Ẹ gbọ́, Ọlọ́run ò dẹ̀ reveal ẹ̀ bẹ́ẹ̀. But mo plant faith sínú ọkàn ẹ̀ ni. Mo ń sọ òdodo Ọlọ́run fún ẹ. Not all pastors or prophets will teach what I'm teaching you now. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, but nǹkan yẹn kan tí mo lè fi gbin ìgbàgbọ́ sínú ọkàn ẹ̀ nìyẹn. Mo gbàdúrà, mo ní, "Ẹ jókòó máa." Mo ní, "Báyìí lolúwa wí." Olúwa ò dẹ̀ sọ, ṣùgbọ́n mo lo òye bí Elijah. You know, as a prophet, you can operate in the department of "Thus saith the Lord", and you can also operate in the department of "According to my word." So ọ̀nà méjì ni wòlíì fi operate, kì í ṣe pé ó parọ́. There is a department that is called "Thus saith the Lord." Olúwa sọ pé, ìyẹn làwọn Isaiah máa ń lò. And there is another department that say, "According to my word, there shall not be rain." Ìyẹn lè Elijah lò. Tí wòlíì bá bínú, tó bá fẹ́ dún agbára wò, ló máa ń lo second department yẹn. So mo sọ pé, gbọ́, henceforth, tó o bá ti rí ẹ̀jẹ̀, àwọn ẹ̀jẹ̀ kan wà lára rẹ tó ti gbẹ̀bọ̀dì tó lè pa ọmọ yẹn. Àwọn ẹ̀jẹ̀ kan wà tó lè má fẹ́ jẹ́ kọ́ ọmọ yẹn wáyé. Àwọn ẹ̀jẹ̀ ogún ilé, ègún ilé bàbá. Ó ní ẹ̀, mo ní yes. Mo ní àwọn ẹ̀jẹ̀ ègún ilé ìyá. Ó ní ẹ̀, mo ní yes. Mo ní àti ẹ̀jẹ̀ ègún ilé ọkọ. Mo ní ẹ̀, ó ní yes. Mo ní so tó o bá ti rí, kọ́kọ́ sọ pé, "Thank you, Jesus, for the unwanted blood that is coming out of me." Lẹ́yìn yẹn, kó wá mọ́mi yẹn, kó tó wá sọ pé, "Thank you, Jesus, because I will not lose that pregnancy." Ó wá ní okay. Now ó wá lọ. The next time tó bá ti rí ẹ̀jẹ̀, ìṣe ló máa smile wá church. Á ní, "Ẹ̀sà, kíní yẹn tún ti jáde lẹ́nìí, kíní yẹn tún ti jáde." Mo ní, "Kí ló jáde?" Ó ní àwọn unwanted blood yẹn ni, àwọn ẹ̀jẹ̀ ègún àti ogun, ó tún ti jáde. Ó ní, "Ẹ wo, inú mi tiẹ̀ dùn, èyí tó jáde láàárọ̀ ìpọ̀, Ọlọ́run bá mi flush system mi." Mo ní yẹ, Ọlọ́run flush system ẹ̀. Tó bá tá bá ti jọ sọ̀tọ̀, tó bá ti lọ báyìí, èmi á yá padà, máa yára kòrò lọ pẹpẹ. Ọlọ́run, ó lẹ́jẹ̀ tó jáde láàárọ̀ ìpọ̀ o, ojú ò gbọ́dọ̀ tì mí o, ojú ò dẹ̀ gbọ́dọ̀ ti ọ̀rọ̀ rẹ. Ẹ̀jẹ̀ tó ń jáde yẹn, bá mi dáwọ́ ẹ̀ dúró, oyún yẹn ò gbọ́dọ̀ wálẹ̀ o. Òun ti lọ o, máa ya gbàdúrà ẹ̀ ní kọ́nà míì nígbà tó ṣe ẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe rárá ń bá wa manage oyún yẹn. Madam, ó padà bí ọmọ yẹn, a ṣèkómọ. Èmi gan ni mo gbé ọmọ yẹn lọ́jọ́ kómọ. A padà ṣèkómọ. Why? Torí mo distract yẹ, mo mú ọkàn rẹ̀ kúrò nínú ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ yẹn ni wọ́n fi máa ń rob ẹ̀ of her testimony. Tó bá ti lè rí ẹ̀, ìgbà míì àwọn obìnrin, ara yàtọ̀ sára. Àwọn obìnrin míì wà tó jẹ́ pé tó bá ti ní oyún báyìí, wọ́n máa máa rí ẹ̀jẹ̀ yẹn díẹ̀ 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 tán máa fi bímọ ni. Abẹ́ nǹkan yẹn lèṣù máa ń sá sí tó fi ń ba ayọ̀ ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Tó bá ti rẹ́jẹ̀ ní yé ayé, òun títí bàjẹ́, òun títí rẹ́jẹ̀, oyún yìí tún ti bàjẹ́ o. Kí ló ṣe yẹn? Ó sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ara ẹ̀. Àsọtẹ́lẹ̀ tó sọ yẹn lèṣù nílò kílẹ̀ ọjọ́ yẹn tó mọ́, oyún yẹn lè wálẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, ohun ìjà ọ̀tá tá fi ń boyún jẹ́ mọ́ ọ lára, yéèyàyàyàyà, ó dàbí mo máa bẹ̀rẹ̀ PSO medical clinic, spiritual medical clinic for pregnant women. Ẹ ò gbogbo ẹ wà ńlẹ̀, ó wà lọ́wọ́ bí ẹrù. Ọlọ́run ṣàánú mi. Ẹ mọ̀ pé tẹ́rù bá ti pọ̀ jù lára rẹ̀, ó yá máa pọ̀ ẹ̀. Bójú orí Facebook ló ti rí wàá yá máa pọ̀ ẹ̀ jáde, torí tí ó bá ti pọ̀ jù, tó lùwọ̀ bá rí bí pọ̀ ẹ̀, ó máa wọ́rí yàn, ó máa wọ́rí yàn. Ó wà lẹ́rẹ̀ pẹ̀tẹ̀. PSO spiritual medical clinic for the pregnant women, a máa tó bẹ̀rẹ̀ báyìí. Ó mo gbàdúrà, ohun tí èṣù ń lò Àrékèrèkè tí èṣù ń lò tó fi ń boyún jẹ́ mú ẹ lára, ó yá, kò tún ṣiṣẹ́ mọ́, kò tún ṣiṣẹ́ mọ́, kò tún ṣiṣẹ́ mọ́, kò tún ṣiṣẹ́ mọ́. So Psalm 1 yẹn sọ wípé ó ní igi rẹ kì yóò ráhùn omi, ó ní èso àti ewé orí igi rẹ, ó ní kì yóò rẹ̀ dànù. Àṣẹ ibẹ̀ yẹn làwa ń lò. Wàá wá máa mu omi yẹn every weekly gender cycle, àbí kí ni woman yẹn pè, every weekly gender cycle àti trimester, semester. Wàá máa mu omi yẹn, wàá máa mu omi yẹn, wàá máa mu omi yẹn. Ó máa mu omi yẹn kan 9 months tó máa wá fi bímọ ni. Now there is a blessing about drinking such water. Now the water you were drinking is not ordinary. That was prayer water that is already soaked with the word of God. A lot, some women will rather prefer to read that Psalm 1 seven times in that water. Now imagine a woman that is always praying into water every beginning of the week of a cycle. Oyún máa ń jẹ́ bí 36 weeks, àbí? Oyún jẹ́ bí 36 weeks. Now ó wá ka sáàmù kan fún 36 or 35 or ká tiẹ̀ sọ pé 30 weeks lẹ́yìn tó discover pé ó lóyún. Ó ń ka sáàmù kan fún 30 weeks, ó dẹ̀ mú omi kan fún 30 weeks, ó dẹ̀ gba a particular prayer for 30 weeks. Nígbà tó o bá bírú ọmọ bẹ́ẹ̀, dandan ni ọmọ yẹn máa yàtọ̀ sí gbogbo ọmọ tó kù, torí ọmọ yẹn gangan là ń pè ní fàdúrà bí. Fàdúrà bí lórúkọ ọmọ yẹn. Àdúrà la fi ṣe ìpìlẹ̀ oyún ẹ̀, àdúrà la fi protect ẹ̀ tí ò fi bá miscarriage wá, àdúrà la fi bí irú ọmọ bẹ́ẹ̀. Tí ò bá jẹ́ wòlíì tàbí kó jẹ́ preacher, á jẹ́ ọmọ ológo tó ní agbára gan. He might be a popular politician or iṣẹ́ tó bá máa yàn láàyò, ọmọ bẹ́ẹ̀ máa wà ní number one. Why? Torí Euphrates ó ṣàn wọnú ayé ẹ̀ nípa àdúrà. Ah, that is why ẹ̀yin olóyún tẹ́ ẹ̀ kí ń gbàdúrà, ẹ̀ mọ ìjàmbá tẹ̀ ń ṣe síra yín. I authorize by the authority of Jesus, màmá tó wà nínú omi, nínú oyún yẹn, oyún yẹn ò ní wálẹ̀ in the name of Jesus. Now láti mo fẹ́ mú wa lọ́nú àdúrà. Ìwọ ò wá ń rí miscarriage títí ẹni pé ìwọ ò tí ì lóyún. Oyún yẹn ni issue tiẹ̀. Apart from omi ọsàn tá a jọ fẹ́ fi gbàdúrà láàárọ̀ yìí, ìwọ náà mú ọjọ́ kan nínú ọ̀sẹ̀. Let me give you this and a round of àwọn àṣírí tí mò ń múlẹ̀ láàárọ̀ yìí. Ó ti ń pọ̀ jù, káwọn wòlíì bí ẹgbẹ́ mi kan má lọ bínú pé, ah, òun àfi ń jẹun bọ̀bọ́ ìkọ́dẹ̀ múlẹ̀ lóríṣiríṣi lọ́fẹ̀ẹ́ lófo lórí Facebook ṣá. Ẹ̀ ó dẹ̀ ń bóúnjẹ jẹ́ fáwọn èèyàn, ó dẹ̀ ń bóúnjẹ jẹ́ fáwọn èèyàn. Ẹ̀hẹ́n, so kó má bàa di bẹ́ẹ̀ ẹ̀ o, kó má bàa di bẹ́ẹ̀. Ah. Jẹ́ ń fún ẹlẹ́yọ̀ kan yìí sí o. Ẹni tó bá ń wojú Olúwa fọmọ, ìwọ náà wá ọjọ́ kan tiẹ̀ náà tó máa máa gbàdúrà. Omi nìwọ náà máa lò. Omi tiẹ̀, ó máa gbé sínú ìrì lóòrèkóòrè. Ó máa gbé omi tìrẹ sínú ìrì lóòrèkóòrè. Tó o bá ti wá gbé wọlé, nígbà tó o bá ti àwọn online prophet kan máa ti yọ báírò báyìí, iṣẹ́ táwọn wá ẹ o. Ẹ jẹ́ ká let us spread the news, ẹ jẹ́ kó carry, because apart from power náà nǹkan wọ́n jà fi ń set àwọn kan free ni. So it's good, it's good. Aha. Now ó máa bu omi tìrẹ náà sínú kọ́ọ̀pù lóòrèkóòrè. Tó o bá ti bu omi yẹn sínú kọ́ọ̀pù, ó gbé omi yẹn sínú ìrì. Tí ìrì bá ti sẹ̀ sí mọ́jú, ó wàá gbé omi yẹn padà wọlé. Gbọ́ eléyìí, ohun tí mò ń sọ fún ẹ yìí, Olúwa ṣe fún mi ní information yìí ni nígbà tá à ń lò láàárọ̀ ìlú. Olúwa fún mi. Wàá wá lọ sí Exodus chapter 23, wàá mú láti verse 25 dé verse 30. Wàá mú in fact, mú dé verse 21. Eh, kí ni mo rí ní verse 21, verse 31 yìí? "I will set your borders from the Red Sea to the Sea of the Philistines, and from the wilderness to the river Euphrates, to the river Euphrates, for I will deliver the inhabitants of the land into your hand and shall drive them out before you." So ní Exodus tá a fẹ́ lò gan, Euphrates tún wà ń bẹ̀. Wàá wá mú Exodus chapter 23 yẹn, wàá wá mú láti verse 25 dé verse 31. Exodus chapter 23 verse 25 to 31. Jẹ́ n tún tún sọ lẹ́ẹ̀kan sí: Exodus chapter 23 from verse 25 to verse 31. You will read it in that omi ìrì. Read it in that water. Tó o bá ti kà á sínú ẹ̀, ó wà gbàdúrà pé àṣẹ Ọlọ́run ni wípé none shall be barren.
Àṣẹ Ọlọ́run ni wípé I will banish every sickness from your body. Àṣẹ Ọlọ́run ni wípé I will be fruitful and I will multiply. Sọ ọ̀rọ̀ ẹ̀ fún. It's like a lawyer that is in the court of law. The expectation of the lawyer, of a typical lawyer, is to be able to quote the law, interpret the law in order to rescue his client. So you should be able to quote the law. And that's why I said the book of the law must not depart from your mouth. What is the book of the law? The Bible. So after reading Exodus chapter 23, verses 25 to 31, anytime that you like or that you are comfortable with, it might be one time, three times, or seven times, but don't let it exceed seven times. So when you read it into the water, the covenant of God that you encountered in that scripture, begin to declare it into your life. Now, I will recommend you drinking this water or praying this prayer either first thing in the morning or last thing at night. First thing in the morning or last thing at night. That is the best time to pray this prayer. The moment you finish praying the prayer, drink the water completely. Má ṣe kankan kù. Don't leave any leftover. Do not leave any leftover. So when you want to pray such prayer, make sure that you use the amount or the quantity of water that you can finish at once. So when you pray that prayer, when you finish, you just drink that water at once. And then you go out and do whatever you want to do. If you do it first thing in the morning or you go to bed, if you decide to do it last thing at night, be doing it occasionally. And you will marvel this year. Àní olóyún máa pọ̀ lọ́dún yìí. Àwọn tá a máa dedicate ọmọ wọn máa pọ̀ lọ́dún yìí torí wọn ò ṣeré, bẹ́ẹ̀ ni yóò sì rí in Jesus' name. Remember, I told you that the issue about fruitfulness is so broad, so we cannot finish talking about it today because it's too broad. So permit me to stop at that particular point. Please, if you are one of those that have their juice, their orange juice that we are using to pray as point of contact, I need you to bring it out now. Make sure it is open. I want to read these Psalms onto that water as you are saying amen. Mo fẹ́ ka Psalm yìí sórí omi yẹn, and I want to pray with you. Yes, I want to read this water, this psalm. It's a very good psalm for those that are trusting God for the fruit of the womb. What psalm is that? Psalm 113. Very good. It's a very good psalm for those that are trusting God for the fruit of the womb. And I'm using that particular psalm into your life, decreeing it into your life and into that juice now. So you may want to open that juice, and if you're at your job, kindly excuse yourself. Ṣé bẹ́ẹ̀ ni pé o fẹ́ lọ tọ̀, rọra gbé ike omi yẹn kó ya gbé lọ, kó jẹ́ kí n kà. Tí bá ti kà, kó ṣe àmín sí i. Tí bá ti ń gbàdúrà, tádùá mi bá ti ń gùn jù, ẹ ó lè wá padà sí orí desk ẹ ní ibi iṣẹ́ kó máa follow àwọn nǹkan tó kù lọ. So are we ready now? Jehovah, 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 Jehovah. Ẹ máa yin Olúwa, ẹ máa yìn, ẹ̀yin ìránṣẹ́ Olúwa, ẹ máa yin orúkọ Olúwa. Ìbùkún ní orúkọ Olúwa láti ìsinsìnyí lọ àti títí láéláé, láti ìlà oòrùn títí tó fi dé ìwọ̀ rẹ̀. Orúkọ Olúwa ni kí a yìn. Olúwa ga lórí gbogbo orílẹ̀-èdè, ògo rẹ̀ sì wà lórí ọ̀run. Ta ni ó dàbí Olúwa Ọlọ́run wa tó ń gbé níbi gíga, ẹni tí ó rẹ ara rẹ̀ sílẹ̀ láti wo ohun tí ó wà ní ọ̀run àti ní ayé? Ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá, ó sì gbé olùpọ̀njú sókè láti orí ààtàn wá, kí ó lè mú jókòó pẹ̀lú àwọn ọmọ aládé, àní pẹ̀lú àwọn ọmọ aládé àwọn ènìyàn rẹ̀. Ó mú àgàn obìnrin gbé inú ilé láti máa ṣe onínú dídùn ìyá àwọn ọmọ. Ẹ máa yin Olúwa. Àmín. Ẹ máa yin Olúwa, ẹ máa yìn, ẹ̀yin ìránṣẹ́ Olúwa, ẹ máa yin orúkọ Olúwa. Ìbùkún ní orúkọ Olúwa láti ìsinsìnyí lọ àti títí láéláé, láti ìlà oòrùn títí ó fi dé ìwọ̀ rẹ̀. Orúkọ Olúwa ni kí á yìn. Olúwa ga lórí gbogbo orílẹ̀-èdè, ògo rẹ̀ sì wà lórí ọ̀run. Ta ni ó dàbí Olúwa Ọlọ́run wa tó ń gbé ibi gíga, ẹni tó rẹ ara rẹ̀ sílẹ̀ láti wo ohun tí ó wà ní ọ̀run àti ní ayé? Ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá, ó sì gbé olùpọ̀jù sókè láti orí ààtàn wá, kí ó lè mú jókòó pẹ̀lú àwọn ọmọ aládé, àní pẹ̀lú àwọn ọmọ aládé àwọn ènìyàn rẹ̀. Ó mú àgàn obìnrin gbé inú ilé láti máa ṣe onínú dídùn ìyá àwọn ọmọ. Ẹ máa yin Olúwa. Àmín. The third time and the last time. Ẹ máa yin Olúwa, ẹ máa yìn, ẹ̀yin ìránṣẹ́ Olúwa, ẹ máa yin orúkọ Olúwa. Ìbùkún ní orúkọ Olúwa láti ìsinsìnyí lọ àti títí láéláé, láti ìlà oòrùn títí tó fi dé ìwọ̀ rẹ̀. Orúkọ rẹ̀ Olúwa ni kí á yìn. Olúwa ga lórí gbogbo orílẹ̀-èdè, ògo rẹ̀ sì wà lórí ọ̀run. Ta ni ó dàbí Olúwa Ọlọ́run wa tí ó ń gbé ibi gíga, ẹni tí ó rẹ ara rẹ̀ sílẹ̀?
Láti wo ohun tí ó wà ní ọ̀run àti ní ayé. Ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá, ó sì gbé olùpọ̀jù sókè láti orí ààtàn wá, kí ó lè mú jókòó pẹ̀lú àwọn ọmọ aládé, àní pẹ̀lú àwọn ọmọ aládé àwọn ènìyàn rẹ̀. Ó mú àgàn obìnrin gbé inú ilé láti máa ṣe onídùúdùn ìyá àwọn ọmọ. Ẹ̀ máa yin Olúwa. Àmín. Ọlọ́run gbogbo àgbáyé o, agbára ìbísí ọwọ́ rẹ ló wà. Agbára ìrẹ̀sí ọwọ́ rẹ ló wà. Agbára ìṣẹ́gun ọwọ́ rẹ ló wà. Agbára ìtúsílẹ̀ ọwọ́ rẹ ló wà. Lórí omi eléso táwọn èèyàn yìí gbé lọ́wọ́ as a point of contact, kí agbára Ọlọ́run kó wọnú rẹ̀ lọ. Concerning that orange juice that is in your hand, I authorize by the authority of Jesus, I command the power to be fruitful, the power to multiply, healing power, and the power of deliverance from the throne of God. I command it, I release that power into the water you are carrying in the name of Jesus. We plead the blood of Jesus Christ, the blood of Jesus Christ, the blood of Jesus Christ into that orange that you are carrying in the name of Jesus. Irúgbìn kan ló so èso tí ìwọ fẹ́ mu yẹn. Mo gbàdúrà lórúkọ Jésù. Bó o ṣe ń momi èso yìí, irúgbìn rẹ máa so èso. Igi kan ló so èso yẹn tí ìwọ fi rí èso ara rẹ̀ mu. Igi eléso rẹ máa so èso. What I'm saying in other words is that it was a tree that bear the fruit that you are using right now. As you drink that fruit, I decree speedily the Lord shall visit you and your tree shall bear fruit. You will not be barren. Oh God, you will not be barren. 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 In the name of Jesus, as you drink that water, that juice, orange juice in your hands, I decree at the moment you drink it and it goes down into your tummy, it shall begin to work and function in your body. Your body shall respond to the power of God. In the name of Jesus. Nítorí tiẹ̀ ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀. Ọlọ́run ìpè mi o, ọba aránibánilọ, ẹ̀yin áńgẹ́lì ìpè mi, ẹ̀yin màlẹ́kà tá a yàn tì mí látòdì ọ̀run láti máa bá mi ṣiṣẹ́. Àkókò iṣẹ́ dé o. Gbogbo àwọn tá a jọ ń gbàdúrà yìí, tán dẹ̀ gbàgbọ́ nínú ìpè yìí àti nínú ohùn yìí, ibikíbi tán lè wà, ilẹ̀ kí ilẹ̀ tán lè wà, orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tán lè wà. Ẹ̀yin áńgẹ́lì ìpè mi, mo rán yín jáde. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ lọ mí sí omi èso tó wà lọ́wọ́ wọn yẹn. Bọ́ ti ń mú ẹ fòpin sí ìyàgàn nínú ayé wọn. In the name of Jesus. Henceforth, as you drink that water, barrenness has come to an end in your life. Okùn tán fi so ilé ọmọ rẹ. There is a particular rope that was used to tie your womb. Okùn tán fi so ilé ọmọ rẹ. Ẹ̀yin áńgẹ́lì pè mí pẹ̀lú idà iná, ó yẹ lọ já. Okùn àjèjì yẹn, ẹ sọ̀kalẹ̀ lọ síbi tárábìnrin yẹn wà. Ẹ lọ já. Ah, ah. Mo rán yín níṣẹ́ ni torí ìránṣẹ́ lẹ jẹ́, ìránṣẹ́ lábẹ́ ìránṣẹ́. Ẹ̀yin áńgẹ́lì onídà ìṣẹ́gun, gbogbo obìnrin tó ń wojú Olúwa fún májẹ̀mú ìmúṣẹ májẹ̀mú ìbísí àti ìrẹ̀sì tá a jọ ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́ tó gbómi ọsàn lọ́wọ́. Okùn ìjọba òkùnkùn tán fi ṣe ilé ọmọ rẹ̀, àdàbí tó bá jẹ́ pé agbára tó so agbára yẹn ju agbára Ọlọ́run lọ. Ṣùgbọ́n tágbára yẹn ò bá ju agbára Ọlọ́run lọ, tí ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ sọ pé obìnrin kan kì yóò yàgàn, ó yá, ohun tán fi de ilé ọmọ rẹ̀ tí ò fi lè bímọ, ẹ lọ já sọnù. Ah, ah. Ọwọ́ agbára Ọlọ́run já sọnù. Ah, ah. Ọwọ́ agbára Ọlọ́run já sọnù. Ah, ní Exodus chapter 23, ó ní, "I will rebuke sicknesses from your body." Àìsàn tó wà lára rẹ̀, àrùn tó wà lára rẹ̀, àìsàn tó wà lára rẹ̀ tí ò jẹ́ o lè róyún ní, mo gbàdúrà, bó o ti ń momi èso yìí, Olúwa wo àrùn yẹn sàn. Oh my God, madam, ẹ̀ ṣàmì o, arábìnrin yẹn ò ṣàmì o. Olúwa wo àrùn yẹn sàn. Ah, mo gbàdúrà, the Lord is healing you right now. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, mo gbàdúrà. Áńgẹ́lì tó sọ̀kalẹ̀ sí odò Bethesda tó rú omi fún iṣẹ́ ìwòsàn, Òlí Raphael, ó yá, sọ̀kalẹ̀. Omi ọsàn tó gbé lọ́wọ́ yẹn, lọ rú omi yẹn. Go and stir that water for healing. As you drink it, receive healing in your body, healing in your blood system, healing in your womb in the name of Jesus, healing in your fallopian tube, Every reproductive part of your body that is necessary for conception, that is carrying one sickness or the other, or maybe in your body or the body of your husband, every watery sperm, as you both drink this orange juice, I prophesy healing. I prophesy healing. I prophesy healing in your body and in the body of your spouse. In the name of Jesus. Wọ́n ti diagnose ẹ fún fibroid. Wọ́n ní fibroid wà nínú ẹ̀. Wọ́n lóun ló jẹ́ oróyún ní. Wọ́n ní fibroid yẹn ò jẹ́ kọ́mọ dàgbà. Mo sọ testimony arábìnrin kan tó ní one of the biggest fibroid. Ó dẹ̀ padà lóyún, ó bímọ. Ọlọ́run tó ṣe ta arábìnrin yẹn, ó yá kó ṣe tiẹ̀ báyìí. Bó o ṣe ń momi èso yẹn, fibroid tó wà lára rẹ kó máa yọ, kó máa jáde, kó máa yọ, kó máa jáde, kó máa yọ, kó máa jáde. Ah, a fi òróró gbàdúrà fárábìnrin kan. Wọ́n ló ní ovarian cyst. Kó tó dọ́dọ̀ mi, wọ́n ti diagnose ẹ̀ fún ovarian cyst. Ovary méjì lobìnrin máa ń ní. Wọ́n ní ẹyọ kan nínú ẹ̀. Ẹnu obìnrin yẹn mo ti gbọ́ pé nǹkan kan wà tó ń jẹ́ ovarian cyst. Wọ́n wá mú ẹyọ kan nínú ẹ̀, wọ́n wá gé ovary yẹn dànù pé pẹ̀lú ovary ẹyọ kan, ó sì lè lóyún kó bímọ. Wọ́n wá gé sọnù. Nǹkan tó ń ṣe ń gbà yẹn, many months after or some months after, ó wá discover pé kinní yẹn tún ti ń ṣòun náà. Ó wá tún lọ sí hospital. Wọ́n wá ní infection tó ṣe ovary àkọ́kọ́ tó ń pè ní ovarian cyst tó ti gé, wọ́n ló tún ti transfer sí ovary kejì pé àfikán gé. Ó ní ovary mélòó lòun ní? Wọ́n ní méjì. Ó ní ẹ ti gé mélòó? Wọ́n lẹ́yẹ kan. Ó ní tẹ́ bá wá gé méjì ìkejì, kí ló máa ṣe? Wọ́n ní kò sí nǹkan kan. Ṣóun máa padà lóyún? Wọ́n lẹ́ni tó bá ní ovary kì í lóyún. Bó ṣe gbẹ́rù ẹ̀ tó sá dànù lọ hospital yẹn, ló bá pariwo síta. Èèyàn kan júwe rẹ̀ pé wòlíì Ọlọ́run kan wà, Prophet Ṣọlá Òdúbọ̀wálé. Wọ́n mú wá bá mi ní church, wọ́n mú wá bá Jésù ní church. Abákòsádùá pẹ̀lú òróró lábẹ̀ sí ń gbàdúà. Ó mu òróró yìí fún ọjọ́ 7. Ó padà lọ sí hospital. Ó rí pé àwọn dókítà ń jáde, wọ́n ń wọlé, wọ́n ń jáde, wọ́n ń wọlé. Wọ́n wá bá wọ́n ní kó padà lọlé, kó lọ ya picture oògùn tó lò yẹn, kó yà á fáwọn káwọn lè máa recommend ẹ̀ fáwọn patient tó bá nírú case yẹn. Ó lóògùn, òun ò lóògùn kankan. Wọ́n ní má parọ́ fún wa, help this hospital to help you. Oògùn tẹ́nìkan recommend fún ẹ tó lò tí a fi rí ovarian cyst mọ́. Ó ní come again. Ó ní not a single drop of ovarian cyst ló wà lórí ovary ẹ̀. As the Lord liveth, arábìnrin tá à ń sọ yìí, ó ti bímọ kìíní, ìkejì, tí ò bá ti bímọ kẹta àbí kó ti retire póun ò bímọ mọ́. Ọwọ́ agbára Ọlọ́run nínú ayé mi tó ṣe léyìí, èmi kọ́ mo ṣe, kí lèmi mọ̀ kí mo ní, ṣùgbọ́n májẹ̀mú ìpè, àṣẹ ẹnu mi, orí ọ̀fẹ́ àti agbára tó o fi ṣe tí wọ́n padà gé the last ovary, tẹ́niyẹn ti dọlọ́mọ bíi mẹ́ta lónìí. Ìwọ tán rí ovarian cyst lágọ̀ọ́ ara rẹ, ìwọ tán ní fibroid, ìwọ tó lò ní kinní kan cancer, prostate cancer, cancer, whatever tó lè wà lágọ̀ọ́ ara rẹ tí ò jẹ́ kó o róyún ní, tí ò jẹ́ o rọ́mọ bí, mo sọ ọ́ lórúkọ Jésù Kristi. A ti gbé orúkọ kan fún Jésù, bẹ́ẹ̀ ni àṣẹ sì ti jáde wípé ní orúkọ Jésù kí gbogbo ekún kó wólẹ̀. Mo sọ lórúkọ Jésù, Jésù oníṣẹ́ ìyanu tó ṣe ti arábìnrin yẹn, èmi ò mọ bó ṣe ṣe, èmi kò gbàdúrà ń tèmi ni. Èmi ò mọ bó ṣe ṣe torí èmi ò kì í ṣe oníṣẹ́ ìyanu, mi tí ẹ̀ mọ ìyanu kankan ṣe, bàbá mi gan ò mọ ìyanu ṣe, ṣùgbọ́n Jésù lè ṣe iṣẹ́ tiẹ̀ nìyẹn. Jésù tó ṣe fárábìnrin yẹn, ó yá kó ṣe tiẹ̀ náà. It doesn't matter your medical condition bó ṣe lòun kó critical tó. Ẹ̀yin màmá kan, ẹ̀ ń gbàdúrà fáwọn ọmọ yín, you are standing in the gap for your children. Máa ṣàmì fọ́mọ yẹn o. Tọ́mọ yẹn ò bá sí tòsí láti mú mi yẹn, ẹ lè bá mú, ṣùgbọ́n kẹ́ ẹ gbàdúrà pé àdàbí tọ́mọ yẹn ò bá tara yín jáde, tó bá jára yín lọ́mọ yẹn gbà jáde, bẹ́ẹ̀ ṣe mú yẹn kó lọ ṣiṣẹ́ lágọ̀ọ́ ara. Mo gbàdúrà lórúkọ Jésù, ohun tó diagnose lágọ̀ọ́ ara rẹ tán lòun ni ò jẹ́ oróyún ní, bó o ṣe mú omi èso tó wà lára rẹ yìí, ó yá, agbára Ọlọ́run lè jáde. Irúgbìn àìsàn lára rẹ, agbára Ọlọ́run lè jáde. Irúgbìn àjèjì lára rẹ, agbára Ọlọ́run lè jáde. Nǹkan tó fẹ́ sọ ẹ́ di àgàn ọ̀sán gan, agbára Ọlọ́run lè jáde. Ó yá, mo sọ̀rọ̀ lórúkọ Bàbá, mo sọ̀rọ̀ lórúkọ Ọmọ, mo sọ̀rọ̀ lórúkọ ẹ̀yin, lórúkọ Ẹ̀mí Mímọ́. Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀yin tọkọ yín tẹ́ ẹ bá momi èso yìí, ọdún yìí ẹ máa gbé ọmọ yín jó. Oh God, ọdún yìí ẹ máa gbé ọmọ yín jó. Ah, ọdún yìí ẹ máa gbé ọmọ yín jó. Èyí tí mo rí lórúkọ tí mo sọ sínú ayé rẹ lórúkọ Bàbá àtọmọ àtẹ̀mímọ́, Bó ti ń rí bẹ́ẹ̀ fún ẹ, kó rí fèmí náà. Ìwọ èyí tí ìwọ náà wá ń rò nínú ọkàn ẹ, bó ṣe ń rí bẹ́ẹ̀ sí mi, kó rí bẹ́ẹ̀ sí ìwọ náà. Ó rí bẹ́ẹ̀ o, àṣẹ ọ̀run balẹ̀, kò dẹ̀ yí padà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. It doesn't matter if you are fasting o. Ó yá, mu díẹ̀ nínú omi ẹ̀. O mọ̀ pé òun gbààwẹ̀, díẹ̀ ní kó ra mu, kì í ṣe pé yá lọ opportunity, kì í ṣe gangan gangan díẹ̀. Ó yá, mu díẹ̀, afẹ́ hallelujah, mu díẹ̀ nínú ẹ̀. Remember you are fasting, ó dẹ̀ tí break. Ṣùgbọ́n ìwọ tó o bá fast, o lè mú dáadáa. Má mú tán o, ọkọ ẹ gbọ́dọ̀ mú nínú ẹ o, ẹ gbọ́dọ̀ jọ mú ni o. Ó yá, mu díẹ̀, mu díẹ̀. Màmá, ó ti tó, ẹ ń gbàwẹ̀ lọ́wọ́. Ẹlòmíì yà lọ opportunity yẹn, ebi ti ń pa tẹ́lẹ̀, ó yà da omi mu díẹ̀ ní kó mu. Mo lérò pé gbogbo wa ti mú. Ó yá, hallelujah méje láti dúpẹ́ fóore tólúwa ṣe. Ó yá o, hallelujah, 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 hallelujah. Báwọn Sarah tí ò rí fún wọn bí nǹkan ọmọbìnrin mọ́, tó bá lè lóyún tó bímọ, táwọn Anna, ẹni tó ti wà nílé ọkọ títí tó ò róyún, tó tún fẹ́yàwó lé, tó bá lè bímọ, báwọn Mary tọkùnrin ò súnmọ́, Mary ìyá Jésù, tẹ́mi mímọ́ bá lè bí sí tó dẹ̀ bímọ, ìwọ náà máa bímọ lọ́dún yìí. Torí ẹ̀ mo bá ọ yọ̀ pé ìbẹ̀rẹ̀ ọdún yìí, January la ṣe prayer lọ́kọ́lẹ̀ ọdún 2020, you will not miss it. Ó máa bímọ re, ó máa bímọ ayọ̀, ó máa bímọ ológo. Gbogbo àwọn tó ti rò ẹ́ pin, tó ti fi ọ́ ṣe ẹ̀yẹ, wọ́n máa padà bá ọ yọ̀, wọ́n máa padà bá ọ dúpẹ́. Jọ, gbogbo ọgbọ́n tó o bá ní ni kó o lò. Ẹ̀yin tó tẹ́ ẹ bá lọ́kọ alágídí, gbogbo ọgbọ́n tó bá ní ni kó o lò. Jẹ́ kọ́kọ́ rẹ̀ mu nínú omi. Ẹ gbọ́dọ̀ jọ mú ni. Obìnrin kan ló ń dá lóyún, ọkùnrin àtobìnrin lọ́jọ́ ní oyún papọ̀. Ọkùnrin ó súnmọ́ ẹlòmíì, ó lè jára ọkọ gangan ní problem wa tó dẹ̀ ń disturb arábìnrin. Ẹ̀yin obìnrin, ẹ pẹ̀lẹ́, ẹ kú rọ̀jú. So make sure pé ọkọ rẹ̀ mu nínú omi. Ó lè jó gangan ní source of the problem, but tó bá ti mú, Ọlọ́run yóò wọ ayé rẹ̀ sàn. Tọkọ rẹ̀ bá ti mú, tíwọ náà bá ti mú, ẹ wá àyè. Thank God weekend la wà yìí, lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ kẹsẹ̀ kí ni, ẹ lọ browse. Ẹ ti mọ website yẹn, Sister Vicky àfún ní orúkọ website yẹn. Ẹ sáré browse kílẹ̀ tó kó tó di 12 midnight, torí ó ti yé yín. Ẹ sáré browse. Kí lorúkọ website tẹ́ máa lọ? www.shinabole.com, www.shinabole.com. Lọ Google ẹ, ẹ lọ bá mi browse. Ìwọ tó o bá lọ́kọ, má lọ ṣì browse yìí o. Má lọ browse pẹ̀lú ex mi, má lọ browse pẹ̀lú landlord, má lọ browse pẹ̀lú ọkọlọ́kọ. Àwọn tó nọ́kọ nílé tó jọkọ tiẹ̀ lọ́n lè wo website yẹn. Ìwọ tó o bá lọ́kọ tó lọ́ rọjú wọ́kọ lọ́kọ, tó o bá ṣí website yẹn, Google ò ní ṣí, kò ní open website yẹn, ò ní open until ìgbà tọkọ ẹ bá dé. Ọkọ ẹ wà Nàìjíríà, ìwọ wà lamẹ́ríkà, wọ́n wá fẹ́ browse, which yẹyẹ browse? Àfi kó o gbé website, gbé laptop ẹ máa lọ Nàìjíríà báyìí. Ọkọ ẹ wà Nàìjíríà, ìwọ dẹ̀ wà ń bí, ó dẹ̀ ti mọ́mí ọ̀sán, ẹ dẹ̀ láti browse. Kí ló ń tó yẹ kó o ṣe? Ra ticket, laptop tó wà lára rẹ yẹn, gbé máa lọ Nàìjíríà, kẹ́ lọ browse. What's the website? www.shinabole.com. Torí pé kí ni, ìyẹn ló máa complete àdúrà tèmi. Èso ayọ̀ á dẹ̀ farahàn in the name of Jesus. Bó o ṣe rẹ́rìn yẹn, gbogbo ayé máa bá ọ. Mo mọ̀ pé Vicky Faja náà kò ní gbàgbé orúkọ website. Mo mọ̀ bó o ṣe rẹ́rìn yẹn, gbogbo ayé máa bá ọ rẹ́rìn ayọ̀. Ọdún yìí sẹ́, mo máa bá ẹ kó mọ́, mo tún máa fọ́mọ ẹ lórúkọ. Àdúrà gbé mi. Orí bẹ́ẹ̀, kò yí padà. Èèyàn kan ṣe bẹ́ẹ̀ dèmi ò lórúkọ ẹni náà. Mo gbàdúrà fún lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ, àtẹ̀mí Mímọ́, lórúkọ Jésù. Ayọ̀ ọjọ́ ìbí tó lérò, birthday gift látọ̀dọ̀ Ọlọ́run tó fọkàn sí, Olúwa yọ̀ǹda rẹ̀ fún ọ in the name of Jesus. I wish you a happy birthday. Èní jẹ́ ọjọ́ Friday. Ẹ o, odò àkọ́kọ́, increase, àfisúre fún ọ. Odò ẹ̀kejì, overflow, àfisúre fún ọ. Are you getting my point now? So mò ń rán ẹ létí kó o lè mọ bó o ṣe máa ṣe ẹ̀tọ́ níwájú Ọlọ́run alààyè. Odò ẹ̀kẹta, àfisúre fún ọ. Tigris, àfi Tigris, odò ẹlẹ́ẹ̀kẹta, àfisúre fún ọ. Euphrates, àtúnfisúre fún ọ lónìí. Gbogbo àwọn odò yìí, ó ní í ṣe pẹ̀lú kéèyàn fúrúgbìn. Tó o bá wá fúrúgbìn, Ọlọ́run á wá bomi rúgbìn rẹ̀, ó wà ká. Ìwọ tí Ọlọ́run bá fi sí lọ́kàn, kò sí fún gbogbo ènìyàn pé ha, ibi tán ti pàṣẹ sínú ayé mi fún odidi ọjọ́ 4, pàápàá ìwọ tó ń wojú Olúwa fọ́mọ, ibi tán ti gbàdúrà fún mi, tán ti pàṣẹ tí mo dẹ̀ gbàgbọ́ pàdúrà mi ti gbà, ó yẹ kémi náà kí n dá padà síbẹ̀. Ẹ o, ẹni bá fẹ́ kórè àkọ́kọ́ fúrúgbìn, kì í ṣe dandan.
Àwọn ẹni ẹ̀mí ló wà fún. Ẹni bá fẹ́ kórè, dandan ni kó fúrúgbìn. So tólúwa bá fi sí ẹ lọ́kàn, o lè fúrúgbìn lẹ́ni Friday. Mo dẹ̀ gbàdúrà, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, Ọlọ́run kó gbé ọwọ́ yín sókè in the name of Jesus. Ọlọ́run kó wọlá seed tó máa sọ lónìí, kọlọ́run kó bá ayé rẹ pàdé. Èso tó wà lára rẹ, èso ayọ̀ lára rẹ, lára àwọn ọmọ rẹ yóò germinate. Ẹ̀yin mummies and daddy tẹ́ stand in the gap fáwọn ọmọ yín àti ọmọ ọmọ yín, ẹ sow seed of manifestation of the blessings and the glory of God sínú ayé àwọn ọmọ yẹn lórúkọ Jésù. Ẹ ó dẹ̀ ẹ jẹ́rìí ságbára Ọlọ́run. Mo kí ẹni tó ń ṣe birthday ẹlẹ́ẹ̀kan sí mi, morúkọ ẹni náà kí lè dárúkọ ẹ. Mo rí pé àìmọye èèyàn ló ń kí happy birthday, pàápàá jùlọ ìwọ tó ń wojú Olúwa fún ọmọ, fún Euphrates, the river of fruitfulness, to flow into your life. Hey, rí i wípé o fúrúgbìn tiẹ̀. Make sure you sow and in advance for your testimony. Mo gbàdúrà lórúkọ Jésù, ó máa sèso ayọ̀ in the name of Jesus. Ìwọ tó ń wojú Olúwa fún ògo ìlóyún àti bímọ, má kàn fúrúgbìn pé wọ́n ṣàjẹ́ ń sọ nǹkan kan. Irọ́ o. Ṣe bí Anna, ṣohun tó nítumọ̀, ṣohun tó nítumọ̀, ṣohun tó tóbi níwájú Ọlọ́run. Anna sọ pé nítorí Ọlọ́run tó tóbi, ó ṣohun tó tóbi fún mi. Ìwọ náà sow seed tó nítumọ̀, ohun tó tóbi, kó o lè róhun tó tóbi gbà. Ó ní ẹ̀rí. Ẹni tó ń ṣe birthday is Mary Akíndélé. Mo gbàdúrà o, mummy Mary Akíndélé àti Sister Yétúndé Owólabí, ọdún tuntun tẹ̀yìn méjèèjì bẹ̀rẹ̀ lónìí, ẹ ò ní lò nínú ìnira, ẹ ò ní lò nínú ìgara, ẹ ò ní lò nínú ìdààmú. Ọdún ayọ̀ yín ti wọlé dé, wọ́n sì bá yín yọ̀. Ẹ̀yin kan pè mí títí lánàá, mi ò rí call yín gbé. Ẹ má bínú, kì í ṣàfojúdi. Ẹ̀yin kan send the text message, mi ò tí reply. Ẹ má bínú, kì í ṣàfojúdi. Mo wà níbi iṣẹ́ throughout ni. Mo sọ fún wa lórí ètò yìí pé every Monday and Wednesday láti 11 a.m. dé 4 p.m., mo sì dá àwọn ẹlòmíì gan, mo sì dá wọn lóhùn kan 5 p.m. lọ́jọ́ Monday ni mo filẹ̀ láti máa gbàdúrà fáwọn èèyàn àti láti máa ṣe counseling. Monday and Wednesday, 11 a.m. to 4 p.m., sometimes 5 p.m. I don't have a choice, I have to pick your call. Tí mi bá gbàgbọ́, ṣe tó wá pé mo wà lórí aago tí mi ṣe counseling fẹ́yàn kan. Now, àwọn hours yẹn, ẹ lọ calculate ẹ. Ó yẹ kémi náà fi wà ń bí iṣẹ́ ni. Mo ní bills tó yẹ ń san. Ẹ o, program tèmi dẹ́ ń ṣe online, ọ̀fẹ́ ni mò ń ṣe. Ẹ o, orí ọ̀fẹ́ lọ́hùn lèmi náà ń jẹ. So àwọn hours, 6 hours níbi, 6 hours lọ́hùn tí mo fi dá yín lóhùn yẹn, mi láti lọ bí iṣẹ́ kí n ṣe extra hour láti cover ẹ̀. So àwọn ìgbà tẹ́ ẹ bá ń pè mí ní time tó yẹ kémi náà wà ń bí iṣẹ́ tara mi yẹn, ìgbà mi ò máa ń rí bákan lára bọ̀. Mi ò lè blame yín, ẹ fẹ́ àdúrà ni. So ẹ̀yin tí mi ò gbé call yín lánàá, ẹ má bínú, èmi náà wà ń bí iṣẹ́ tèmi ni. Èmi ń gbà ẹ̀yin náà lọ bí iṣẹ́ tẹ́ ẹ dé lẹ́wà ní kẹ́ ẹ pé professional. Èmi náà wà ń bí iṣẹ́ tèmi. Àwọn hours, sometimes 6 hours, sometimes 7 hours, Mondays and Wednesdays tí mò ń filẹ̀ láti gbàdúrà fáwọn èèyàn yẹn, I have to cover up níbi iṣẹ́. Mo láti lọ ṣe extra hour láti cover fún hours yẹn kówó lè pé. Ẹ o, títí tọ́lọ́run ó fi fàyè gbà wá, ẹ o, tá a máa fi ṣe full time ministry. But for now tí o ti di full time ministry, ẹ jẹ́ máa já a mọ́. Ẹ o, kò yẹ kí wòlíì náà ṣọ̀lẹ. Ẹ mọ̀ pé máa sọ wípé lórí ministry, a kì í ṣe ọ̀lẹ. So kò yẹ kí wòlíì náà ṣọ̀lẹ. So ẹ̀yin tẹ́ ẹ pè mí tí mi ò gbágo yín, mo wà níbi iṣẹ́ ni o, kì í ṣakọ́ o, kì í ṣàfojúdi o. Ẹ àwọn ìgbà kéékèèké tí n bá ráyè ní weekend, ẹ̀yin tí n bá lè pè padà, mo rí pé àwọn kan urgent, àwọn tí bá lè pè padà urgently, máa pè wọ́n padà. Ẹ̀yin tó kù tí bá rí pé case yẹn urgent, ẹ bá mi interpret àlá ilé, ẹ bá mi ṣe kíní kan kíní kan, àwọn yẹn à máa ṣe lọ́jọ́ Monday or Wednesday lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀yin tó jẹ́ urgent one àtẹ̀yin tó jẹ́ partners, ẹ máa wáyè ní weekend, máa pè yín padà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ní at the back of our mind pé Monday and Wednesday ni o. Monday I have tried bí 6 or 7 hours mo filẹ̀ Mondays and Wednesday. So àwọn ìgbà tí mi ì bá ti gbágo yín, ẹ jọ̀ọ́, please, ẹ̀yin náà ẹ bá mi lo understanding o. Yóò sì dára fún wa o. My daughter's name is Ayomide. Today is her birthday. Ayomide, the daughter of Asaolu Ajoke, among your peers, you shall be a star. Among your peers, you will prosper, and it shall be well with you. Hey, God will bless you to pay your. Okay, God will bless us. We will pay your bill. Amen. Amen. Ó dùn sọ lẹ́nu. The Lord will bless you. Torí èrò rere tẹ́ ẹ ní lọ́kàn, the Lord will bless you. In the mighty name of Jesus. You are straightforward, pastor. Thank God for your life. Ẹ o, kí ló ń hide nǹkan fún? We have to be sincere with ourselves. Yóò sì dára fún wa. God bless you. Have a blessed day and blessed weekend. We'll see you on Monday. Bye bye.